Dé o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọ́kùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọ́kùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kọ́ ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Mo sọ̀rọ̀ yín lẹ́yìn lẹ́ẹ̀kan àti Àdùfẹ́.
Kí lẹ́ni mo ṣe jàre?
Mo ní gèlè yìí, àwọn tó gbọ́ wa lórí rédíò wọn àmọ́ bó ṣe rí. Màá ṣàlàyé fún ọ. Mo ní tó bá dórí YouTube, mo ní wọn ò rí i pé orin lágbájá kan bẹ onígèlè yìí.
Skẹ́skẹ́lẹ́, ẹ jọ̀wọ́ mà, skóskóló.
Ṣé ẹ ṣe ra gèlè yìí ní àdúgbò?
Ẹ mọ̀ wípé wọ́n máa ń sọ pé ọlọ́bẹ̀ ló lọ́kọ.
Ẹ ọ̀nà apá fìlà la máa tẹ̀, fìlà la máa tẹ̀, gèlè lẹ́yìn tẹ̀ ẹgbẹ́ kan.
Ṣọkọ yọkọtọ nìyẹn. Onígèlè ló ní baálé ilé, òun mo fi ṣe.
Òun èsì sọkọ gidigba.
Ẹ ò bẹ́ẹ̀ ni, ẹ rí pé kọjú sọ́kọ ni mo fi wé.
Ọmọ orí pápá abiló lọ.
Kọjú sọ́kọ ni.
Ọkọ ni òde wá sílé.
Kẹ̀yìn sálẹ̀ ẹ, torí ẹ mọ̀ pé kò sílé ọ̀nà lé náà lélẹ̀, òun mo ṣe jẹ́ kó kọjú síbẹ̀, wọ́n lè máa rí ilé pé àǹtí Àdùfẹ́ try.
Ẹ̀yin aráalé, akínyìn o, akínyìn afọlọ́hún.
O.
Àfi Ọlọ́run kíyìn.
Bẹ́ẹ̀ni.
Torí pé Ọlọ́run ló dá gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀yìn àtàwa, Ọlọ́run ló dá wa. Ọlọ́run ló yàn yín tì wá pé kẹ́ ẹ dúró tì wá gẹ́gẹ́ bí áńgẹ́lì. Lọ́pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń sọ pé dàda ò lè jà.
Bẹ́ẹ̀ni, àmọ́ lábúrò tó gbójúlé.
Ṣùgbọ́n ó lábúrò tó gbójú.
Bẹ́ẹ̀ni.
Nínú àwọn tọ́jà àwọn òjìṣẹ́ Ọlọ́run kan bẹ tá a gbọ́ ìtàn wọn, wọ́n ní Ànábì Musa nígbà tó wà láyé, wọ́n ní ìránṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run ránṣẹ́ ni, ṣùgbọ́n wọ́n ní akílòlò ni. Inú ìtàn láti bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní akílòlò ni Ànábì Musa alayhi salatu wa salam. Ó dẹ̀ fẹ́ jíṣẹ́ Ọlọ́run. Báwo ló ṣe wá fẹ́ jẹ? Wọ́n ló wá ní àbúrò kan tó ń jẹ́ Haruna. Ìyẹn òun ìṣàkílòlò. Òun ló wá sọpọ́tẹ̀ tó fi ríṣẹ́ Ọlọ́run jẹ́ dáadáa. Bá a ṣe láwà lórí QH Radio yìí sìn, kò sí nǹkan tó fà á tí ọkàn wa ṣe máa ń balẹ̀ láti máa wo nǹkan kan la lè sọ. Kò sí ní tó fà á ju pé tá a bá ti rántí pé ẹ̀yin fáǹsì wa, ẹ̀ ń bẹ lẹ́yìn wa, ẹ̀rù ò kì í bà wá. Ṣùgbọ́n tó bá jẹ́ pàwa nìkan ni, á ti pera wa jókòó pé ẹ wá o, ọ̀rọ̀ yìí ti fẹ́ máa kọjá agbára wa o. Ṣùgbọ́n tá a bá ti rántí pé ṣe bí ẹni ó rán níṣẹ́ làbẹ̀rù, àìbẹ̀rù tá a jẹ fún ẹ̀yin fáǹsì lè ràn wá ń ṣe.
Bẹ̀rù àìbẹ̀rù ẹni
Ẹ dẹ̀ sọ fún wa pé whatever tá a bá ti pàdé lójú ọ̀nà, ẹ lè máa dúró tì wá. Ọdún kì í ṣe gbogbo yín, àwọn kan wà tó jẹ́ pé àṣìṣe wa òun làwọn wá sọ lórí program. Àwa dẹ̀ mọ̀ pé àwa ò ní ṣiṣẹ́ tiwa.
Lágbára Ọlọ́run.
But ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ wa dénú dénú dénú, Ọlọ́run á bá wa dúró tì yín.
Àmín.
Ẹ wo lórí ọ̀rọ̀ emergency support tá à ń pè fún láti bí ọjọ́ mélòó kan, àwọn èèyàn kúkú dìde níwọ̀nba àwọn tó lè dìde. Bó ṣe ráwọn tó dìde yẹn, wọ́n ní kọ́lọ́n kó fún yẹn ní olóore márùn-ún tó ju olóore 500 lọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ó máa ń ṣẹlẹ̀ nígbà míì tó jẹ́ pé èèyàn 500 lè dúró tì yín, bẹ́ẹ̀ gbogbo wọn lè má tó èèyàn méjì.
Mo lè sọ fún yín pé Ẹ èrò, mo lè sọ fún yín pé àwọn tó àwọn tó dúró tì wá fún emergency support yẹn, èèyàn ni wọ́n o.
Àwọn yẹn lè rò. Èèyàn yàtọ̀ sérò. Àwọn yẹn lè yàn.
Ẹ̀yin tó wá jẹ́ pé bóyá ó wù yín kẹ́yìn náà support wa, ṣùgbọ́n tí ò sí, à ń fi àsìkò yìí sọ fún yín pé Ọlọ́run á bùkún yín.
Àmín.
Torí ó máa ń jẹ mí lógún gan. Ẹlòmíì wà tó jẹ́ pé a máa rò pé àkíndẹ̀ lówó lọ́kì mi nìkan dẹ̀ gbé 20 million fún wọn. Bó ṣe ẹni yẹn ò ní bẹ́ẹ̀ tó ń rò lọ́kàn ẹ̀ pé kí mi dẹ̀ lówó lọ́wọ́, kí mi nìkan gbé 20 million fún wọn, irú emergency support tí wọ́n need yẹn financially, ah, tí n bá lówó lọ́wọ́ ni èmi nìkan lè gbé 20 million yẹn fún wọn. But ẹlòmíì ní 20 million yẹn conveniently, but Ọlọ́run ò fi rọ̀ lọ́rùn láti ṣe. Àtúní bóńtọ̀ náà o. Ẹ jẹ́ ká follow ọ̀rọ̀ Yorùbá tó ní àjùmọ̀bí ò kan tànú.
Ẹni Ọlọ́run rán sí ni ní í ṣe lóore.
Tọ́lọ́run ò bá rán ẹlòmíì, ẹ wò kó fẹ́ fún yẹn 20 million, ó dẹ̀ ní 5 billion lọ́wọ́, kò ní lè yọ kankan bẹ̀. Kí ló fà á ni pé Ọlọ́run ò rán. Màá fi ìtàn ọkùnrin oníbàárà kan, ó yà mí lẹ́nu. Bàbá olówó kan kọjá lọ, ó wá rí oníbàárà tó jókòó sẹ́gbẹ̀ẹ́ títì. Máa yẹn wá páàkì mọ́tò ẹ̀, ló bá súnmọ́. Arákùnrin, kí ló tó fi jókòó ní òrùn báyìí? Ó lóun tọrọ owó ni. Ah. Bàbá olówó bá gbé owó, ó bá gbowó fún un. Ó ní jọ̀ọ́, tí o bá ti nídìí help mi, káàdì mi rè, kó o pè mí.
Máa pè mí.
Mi ò rírú ẹ̀ rí. Oníbàárà bá ní, bàbá, kò ní yà ẹ́ lẹ́nu pé mi ò ní pè yín o. Ah, ah. Àwọn tiẹ̀ wá rò pé ṣé oníbàárà tó máa ń ní ìgbéraga ni?
Nígbéraga.
Ó ní pè mí kẹ́. Ó lóun ò ní pè yín. Ó ní tẹ́ ẹ bá tún ní nǹkan tẹ́ ẹ fẹ́ fún mi, ẹ wà mí wá fúnra yín. Ah, ah. Ẹ wá gbọ́n tó oníbàárà yín sọ, èmi ní kí n tó padà wá ẹ wá.
Padà wá ẹ wá.
Oníbàárà wa ń sọ fún wọn, oníṣẹ́ rí nǹkan tẹ́ ẹ ṣe fún mi lénìí, Ọlọ́run ló rán yín pé kẹ́ ẹ wá. So tí oore bá sì kù tẹ́ ẹ máa ṣe fún mi, fúnra ara yín náà lẹ máa wá. Èmi kọ́ máa pè yín, torí pé Ọlọ́run ló rán yàn láti lọ ṣe yẹn lóore.
Bẹ́ẹ̀ni.
Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ gbọ́ pa ní emergency.
A dúpẹ́ o.
Ẹ dẹ̀ rò pé gẹ́gẹ́ bí strong fans wa, ọ̀rọ̀ tá a sọ kẹ́yìn jò ní ni pé owó yẹn ò tí ì dé half, but ó ti ju half lọ díẹ̀ sìn. Ìyẹn ni pé progress ṣì ń wà àti ń súnmọ́ bí tá à ń lọ.
A ti ń débi tá à ń lọ.
Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin fans wa.
A dúpẹ́ o.
Lẹ́ẹ̀kan sí, a tún dúpẹ́ ká wá lórí ọ̀fẹ́ yẹn, ká tó fi yẹn dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti bá wa dá sí.
Ẹ ṣé gan-an ni.
Alájà Dáúdù, ìyá àdínní QH Radio.
Dáàdì ní ẹ ṣé o.
Ẹ ṣé gan ni.
Adúpẹ́ mà.
Adúpẹ́ lọ́wọ́ yín. Mr Seun Àjùmọ̀bí.
Ẹ ṣé bàbá wa.
Ẹni pé orúkọ tí wọ́n yẹn, ojú kan tó fi ń kìlọ̀ ìwà. Àjùmọ̀bí ò kan tánú.
Ẹni Ọlọ́run
But Mr Seun Àjùmọ̀bí, wọ́n contribute fún wa. Mrs Ọmọtọ́lá, akí Mrs Ọmọtọ́lá wípé wọ́n ṣe gan ni.
Ṣeun sir. Ẹ ṣé, àdúpẹ́ mà, Mrs. Ọmọ́tọ́lá.
A dẹ̀ kí àwọn bí ìbẹ́ta ni mo máa ń pè wọ́n, Mrs Fúnmiláyọ̀, Mrs Sophia àti bóyá Alájà Bọ́lá. Orúkọ tí wọ́n yẹn ló máa ń ṣe bákàbà, ó dàbí Alájà Bọ́lá náà.
Ẹ adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta náà.
Mẹ́tẹ̀ẹ̀ta, Adúpẹ́ lọ́wọ́ wọn.
Gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ wọn.
Bákan náà la dúpẹ́ lọ́wọ́ mọ́mí wa Mrs Margaret Agboola, ìyá dáadáa.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Ẹ ṣé gan ni.
Táwọn kọ́ nìyàwó náà.
Rárá rárá, ìyá Kinaland. Winners.
Ìyá Kinaland.
Mo sì ń bọ̀ lórí mọ́mí wa.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Ẹ ọ̀rọ̀ mọ́mí wa ní Kinaland ti wọ̀nyí lórí. Àwọn tí Winners Chapel. Mo sì ń bọ̀ mo ń bọ̀ lórí mọ́mí, àlàyé tí wọ́n yẹn ní reason tó àwa kí ìyá wa great grandma láti UK.
Ẹ ṣé, àdúpẹ́ mà. Ẹ ṣé o, mọ́mí wa, ẹ kú gbogbo gbà wá.
Wọn wò wá níran, bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ yẹn nìyẹn pé wọn kì í wò wá níran.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, àdúpẹ́.
Àwa kí Alhaji Tajudeen Adio.
Àdìo. Ẹ káàbọ̀ sà.
Bàbá àdínní QH Radio.
Ẹ ṣé, àdúpẹ́ sà o.
Ẹ ṣé gan ni.
Àdúpẹ́.
Then Mrs Monique Akínpẹ̀lú.
Àdúpẹ́. Akínpẹ̀lú, ẹ ṣé, àdúpẹ́ mà.
Mrs Monique, ẹ ṣé gan, ẹ kú àdúrótì. Mọ́mí wa kan bẹ̀, wọ́n promise pé àwọn náà máa join, àwọn dẹ̀ máa dúró tì wá, wọ́n dẹ̀ ṣí bẹ́ẹ̀, àwọn náà náwó sí wa.
Àdúpẹ́ mà.
Mrs Ọlábímpé lamẹ́ríkà.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Adúpẹ́ gan ni mọ́mí wa Mrs Ọlábímpé, ẹ ṣé gan ni mà. Àwa kí Alhaja Fatima Raji láti Atlanta, Georgia.
Ẹ ṣeun wa mà.
Ìpè mọ́mí akínpẹ́, ṣé gan ni o, ẹ kú àdúró tì. Adẹ̀kí Mrs Adébísí Adélẹ́yẹ náà láti Amẹ́ríkà.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Ẹ ṣé gan ni, àdúpẹ́ lọ́wọ́ yín mà. Mrs grandma wa lamẹ́ríkà, mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dùn.
Májò bàjẹ́ àtàgbọ̀rọ̀dùn.
Àtàgbọ̀rọ̀dùn wa.
Ẹ ṣé ìyá wa o.
Ẹ ṣeun ìyá wa, mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dùn wa lamẹ́ríkà.
Ẹ kú gbogbo gbà wa o.
Ẹ ṣeun gan ni.
Gbogbo yín pátápátá báyìí.
Yèyé Oge QH Radio, Mrs Id Nobu.
Ẹ ṣé o.
Àwọn náà try gan. Mrs Id Nobu, ẹ ṣé gan, àdúpẹ́ lọ́wọ́ yín.
Ṣé, àdúpẹ́.
Ká wá lọ sí ọ̀dọ̀ mọ́mì wa ní Canaanland. In fact, màmá ti ní pé ọpẹ́ tá a bá fẹ́ dá, ká máa dá Sí Winners Chapel.
padà sí Canaanland.
Tó ajẹ́pẹ́ àfi mọ̀mọ́ yìí àfi kí ṣe rí wọn ní bí ọmọ èèyàn ò bá ṣe dáadáa, àwọn òbí ẹ̀ ni wọ́n á máa ránṣẹ́ sí ilé. Tọmọ bá hùwà tó dáa, wọ́n á rántí àwọn òbí ẹ̀ pé òbí kan náà ló dẹ̀ tọmọ yìí o. Tọmọ bá dẹ̀ hùwà tí ò dáa náà, wọ́n á rántí àwọn òbí ẹ̀. Ìyẹn ni pé inú ìjọ tí mọ̀mọ́ yìí lọ tí wọ́n ní gbogbo ọpẹ́ ká dá padà síbẹ̀, ká dẹ̀ dá padà sára ẹni tó níjọ ìyẹn Prophet Oyedepo.
Oyedepo.
Akíyín.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Mọ̀mọ́ ní ká kíyín, ká tara àwọn kíyín, ká wá dúpẹ́ lọ́wọ́ ìjọ yín Winners Chapel pé ẹ ṣé gan, ẹ kú àdúrótì.
o, àdúpẹ́ òkun.
Àdúpẹ́ lọ́wọ́ yín.
Àmọ́ lóore o.
Bákan náà, àdúpẹ́ lọ́wọ́ Alájà Fatima, another Fatima tó lẹ́nu iná.
Ẹ ṣeun mà.
Àdúpẹ́ lọ́wọ́ wọn. Then Mrs Akintoye, mọ́mí wa Mrs Akintoye, ẹ ṣé o, àrọ́wọ́ yín o.
Ẹ ṣeun mà, àdúpẹ́ mà.
Adẹ̀rí Mrs Adébùkọ́lá Adébàmbọ̀.
Ẹ ṣeun o.
Ẹ ṣé gan ni. Àti Mrs Ìyábọ̀ Alábí.
Àdúpẹ́ mà. Àdúpẹ́ o, gbogbo yín pátápátá báyìí la dúpẹ́.
Àdúpẹ́ fún emergency síbẹ̀síbẹ̀.
La dúpẹ́ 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 dúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun.
Àdúpẹ́ lọ́wọ́ ẹ̀jẹ̀ ti ṣe.
Àmọ́ bá tiẹ̀ ṣe lè dúpẹ́ lọ́wọ́ yín mọ́.
Àti ẹ̀ mọ́.
Ṣé mo wí pé wọ́n ní igi mi mọ bá ṣe máa ń pè é, kíní tó wà lẹ́yìn ọgbà tí ò fẹ́ kọ́ gbà wó.
Bẹ́ẹ̀ ni, igi ni.
Igi tó wà lẹ́yìn ọgbà tí ò fẹ́ kọ́ gbà wó.
Àwọn igi tó wà lẹ́yìn ọgbà.
Ṣé mo pé tọ́gbà bá wó, máa fẹ́ tòun náà.
Bẹ́ẹ̀ ni.
Tó bá dẹ̀ jẹ́ pé igi náà lówó, ó máa fẹ́ tọgbà náà. Náà wọ́n á sáré wọ́n gbara wọn.
Bẹ́ẹ̀ni.
Ìkan ò fẹ́ kó bàjẹ́ fún kan, bẹ́ẹ̀ náà ni àwa náà ò fẹ́ kó bàjẹ́ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, adúpẹ́ o.
Adúpẹ́ lọ́wọ́ yín.
Tábà ní ká máa kí yín látẹ̀lé dọ́là, a lè dúpẹ́ tán.
A nífẹ̀ẹ́ kúrò lórí ètò.
A lè dúpẹ́ tán. A wá fi Ọlọ́run ọba tó dá gbogbo wa, àfi kí yín wípé ẹ ṣé o. Ọ̀rọ̀ bí ẹkún kò ní wọlé gbogbo yín o. Gbogbo wa pátápátá báyìí, àwa ní rí bànújẹ́, ànírógun káwọ́ lérí fẹsẹ̀ jọlẹ̀ o.
Àmín.
Ogun ẹjọ́, ogun ọ̀ràn, ọba mi òkè òní darí ẹ̀ sọ́dọ̀ tí gbogbo wa o.
Àmín o.
Gbogbo wa pátápátá báyìí, àwa máa mówó nú owó, a máa fi ṣe ohun rere móhun rere.
Àmín.
Àwa nínáwó ẹjọ́ lórí ọmọ o.
Àmín.
Owó ayọ̀ lẹ máa ná lórí àwọn ọmọ yín o. Ọmọ yín tó máa ń pe orúkọ àwọn mínísítà, àwọn ọlọ́lá, àwọn ọlọ́rọ̀, wọn á máa dárúkọ wọn síbẹ̀.
Àmín o. Wọ́n á pe ọmọ yín mọ́ wọn ni.
Wọn ò ní pe àwọn ọmọ yín lórúkọ àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n o. Wọn ò ní pe mọ́ orúkọ àwọn tó ti ya wèrè.
Àmín. Àmín o.
Lágbára Ọlọ́run ọba mi òkè, ibi tẹ́ ti mówó yẹn, àbùdí ntọ́lókun, àbùdí ntọ́lọ́sà, omi òkun ò ń gbẹ, bẹ́ẹ̀ lomi ọ̀sà ò ń gbẹ.
Àdúpẹ́.
Ọ̀dà owó, ọ̀dà itọ́ kò kí ń dá ẹnu, ọ̀dà owó ò ní dá yín o.
Àmín, ẹ ṣeun.
Lágbára Ọlọ́run, ẹ ṣé, àdúpẹ́ o.
Àdúpẹ́ lọ́wọ́ yín. Tó ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò. Ká kọ́kọ́ fẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA. Tá a bá dé, a máa gbọ́ ewì.
Bẹ́ẹ̀ni, àwa lọ kí àwọn tó ti wà lórí.
Tó oṣù kẹsàn-án ẹ mọ̀mọ́ ọlọ́jọ́ bíi ẹ tí wọ́n ṣe bẹ́ẹ̀ dé kinní fún yẹn ní Sátidé tó lọ yìí náà kọ́ àrí Sátidé tó lọ yìí náà ni ṣe ìgbà tí báwọn ṣe kinní yẹn láàrin ọ̀sẹ̀ tó lọ. In fact, wọ́n ní ewì tẹ́ báwọn ké yẹn, wọ́n lẹ́ni tó ní wọ́n nínú ẹ̀ dùn gan-an.
Ah, ṣeun, adúpẹ́ o.
Wọ́n nínú ẹ̀ dùn gan-an pé wọ́n ní bàbá 70, wọ́n nínú wọn dùn gan-an pé wọ́n ní àdùfẹ́ dẹ̀ try o.
Ẹ ṣé, àdúpẹ́ mà.
Tó. Oṣù kẹsàn-án ti parí lé ní báyìí. Ọ̀la ni 1. Ẹ̀yin ọlọ́jọ́ bíi October tó, àǹtí àdùfẹ́ tó ti wà nílẹ̀ fún yín báyìí o, láti bá yín kí ewu.
Bẹ́ẹ̀ni o.
Bóyá ilẹ̀ fẹ́ sọjọ́ òbí ni, bóyá ọ̀rẹ́ yín ni o, bóyá àwọn ọmọ yín, bóyá ọkọ àbíyàwó, àbẹ́gbọ́n, àbábòrò, ẹ pè àǹtí àdùfẹ́ kan bá yín kí orí ẹ ṣe ẹ ti ẹ̀já kú lọ gbọ́ ewì náà ká tó lọ Ẹ jẹ́ ń ẹ jẹ́ ń change ẹ.
Bóyá ọkọ, bóyá ọmọ. Ká tó lọ sọ́dọ̀ oyè.
Tá a bá ti wá gbọ́ ewì tán, a máa wá lọ kí àwọn tó ti wà lórí ìlà ká tó wá play ìpolówó, á wà bọ́ sórí ètò. Ọ̀yẹ́jà lọ.
Bọ́wọ́ ẹ̀ mọ́kájí rẹ̀ ló pọ́lẹ̀ o. Bó wọ́n fèrè mọ́jọ́ kojí rẹ̀ ní sàlẹ̀lẹ̀ o. Báwọn olólùfẹ́ àwa bá ti jíire àbùṣebùṣe. Ọpẹ́ yẹ lọ́dún mọ̀rẹ́ ọba, ọba tó tún pa wá mọ́. Ọba tó tún ní àmọ́ abẹ lọ́jọ́ ti tòní. Ọba tó ní àròsù kẹsàn-án parí láyọ̀ àtàláfíà. Ọ̀pọ̀ lájọ́ bẹ̀rẹ̀ ọdún yìí tí wọn ò lóore ọ̀fẹ́ láti dòní. Ọ̀pọ̀ lájọ́ bẹ̀rẹ̀ oṣù yìí.
Àdúpẹ́.
Ìlàyé aláwòrán ò fún wọn lóore ọ̀fẹ́ láti rọjọ́ tí tòní. Mímọ́ ọ́ ṣe é kọ́. Àánú lárí gbà lọ́wọ́ Elédùmarè ọba tó tún fi pa wá mọ́, tó tún dá wá sí.
Àánú, àánú.
Àtúpẹ́ àtúpẹ̀lẹ̀ àpẹ̀dì ọpẹ́ Elédùmarè ọba àwòrán ẹ̀dìdẹ ìṣẹ́jú kan fẹ́nikẹ́ni nínú mọ̀lẹ́bí Iki West Radio. Ọpẹ́ Elédùmarè ọba, àwa fi kíkí Olódùmarè, àfi kí gbogbo lẹ́ pátápátá, gbogbo yìí là kí a ò lólódì ẹni nǹkan kan ẹsẹ̀ àdúpẹ́.
Tẹ́ máa ń bẹ pẹ̀lú wa ní gbogbo ìgbà. Gbogbo ọmọ Ìlá Ọ̀rọ̀gún tí bá wà ń bẹ níbẹ̀, mo ní ẹ̀ máa sáfìrà.
Ìlà olóògùn ẹ mú lóògùn là.
Ẹ jẹ́ máa relé bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ìlá Ọ̀rọ̀gún ọmọ ògóyè ẹ̀kọ́lá o. Ìlá lọmọ akógun wọ́kọ̀tò. Ìlá lọmọ akówórógún. Wọn kì í kówó rà dé nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ẹ̀yìn lọmọ ewúrẹ́ ìlá ti ń jẹ ní gbangba oko. Àgùntàn là á máa jẹ ní gbàgede. Àkùkọ gàgàrà tí ń bẹ nílé yín á máa jẹ lójúde ilé bàbá tó bí yín ní ọmọ. Ìlá Ọ̀rọ̀gún ọmọ ògbóyè kọ́lá o. Ìlá Ọ̀rọ̀gún ni wọ́n kéré kílẹ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Ọmọ tewétewé o, tewétewé o, tewétewé ni mo lọ rè èèyàn nǹkan nílé bàbá tó bí yín náà mọ. Ìwòwò mo lọ rè èèyàn àkàrà, ìwòwò mo lọ rè èèyàn àkàrà. Ìlàlà ń jẹ lọ́dọ̀ bàbá tó bí yín lọ́mọ. Ìlá Ọ̀rọ̀gún o, ẹ̀yìn lọ́mọ agbọ́rọ̀ sẹ́mẹ̀ntà lágbàlá o. Níjọ́ ọjọ́ sí ọ̀kan ní máa bẹ nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Ọkọ̀ tó kún lágbàlá Adéjọrin nílé yín o. Ọmọ ẹ gbọ́dọ̀ mẹ́mú ẹmú lọ́fíwọ́ yín dàgbà. Ọmọ ẹlẹ́mu Ògìyàn nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Ìlá Ọ̀rọ̀gùn ọmọ ògóyè Èkọ́lá lọ́ọ̀ ní mo rí bàá, lọ́ọ̀ ní mo rí bàá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, bẹ́ẹ̀ bá fẹ́ ṣòwò ayọ̀kọ́ tàbí kejì ní wedding anniversary, ìgbéyàwó gangan ní òkú àgbà nínú oṣù tuntun tá a ti wọ̀ yìí, àkí yín wípé happy new month in advance.
Advance.
À ń bẹ níkàlẹ̀ fún yín nílé iṣẹ́ QH Radio. A máa bá yín kéèkìlẹ̀ bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bàbá wa bí yín o, bàbá bí yín pẹ́ ta ni kéwì àdùn sí yín ní etí. Bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o. Àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí. Aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrẹmọ ni QH Radio International Center lèmi kúkú ṣe yèyé pèdèpèdè.
Ẹ ń tẹ̀lé ẹ fọ́ lórí òsì lé.
Wọ́n sí lé.
Ẹ ìpàdé dọ̀là ó dọ̀là.
Ọlọ́talẹ̀ ni, ọlọ́talẹ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ jẹ́ kí a sáré lọ kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà bá ṣe ń sọ̀rọ̀ yìí. A kí mọ́mì wa Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK.
Harrison Ọbáfẹ́mi Wọ́n ti wá di yèyé mòfin.
Yèyé mòfin ti iléeṣẹ́ QH Radio yanyan.
QH Ẹ káàbọ̀ mà.
Màmá wọn like yanyan. Ǹjẹ́ ìpè birthday tí wọ́n gan on the 31st October ni. Ìparí October ni birthday tí wọ́n máa bọ́ sí. Bákan náà la kí olówó bọ́tìnì, ẹnjìníà Akínọlá, pé ẹ káàbọ̀ sí orí ètò.
Akínọlá. Ẹ káàbọ̀ sà sórí ètò sà.
Ẹ ṣé gan ni. Adẹ̀kí mọ́mí wa Mrs Evelyn Inena Ogunrẹ̀mí láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sí orí ètò mà. Akí mọ́mí wa Dickiness Ọláìdé pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mọ́mí wa.
Àwa kí ìyálọ́jà QH Radio Mrs Taiwo láti Republic of Ireland.
Ẹ káàbọ̀ mà.
Láti Ireland.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mọ́mí wa Mrs Taiwo, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn ni ìyálọ́jà QH Radio.
Ìyálọ́jà QH Radio, ẹ káàbọ̀ mà.
Ẹ ṣé gan ni mà. Tó ká wo apá kejì ń bí kí á lè wọ àwọn tó wà ń bẹ̀. Àbá tí wàá da tán, ká fi ìpolówó sí, lẹ́yìn ìpolówó ká tẹ̀wájú lórí ètò. Àwọn wo ló wà lápá bí o èrò ọjà olówó?
Jalolo jalolo.
Mr Samuel láti Dubai.
Ẹ káàbọ̀ sà.
Ajínrere, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sà.
Bákan náà, ambassador láti South Africa.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàbọ̀ sórí ètò, àwọn ti Saudi.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. Bákan náà, mọ́mí wa grandma Àfin, grandma Àfin, akímọ́mí wípé wọ́n káàbọ̀ sí orí ètò.
Káàbọ̀ mà. Ẹ káàbọ̀ sórí ètò
Bye bye bye. Ẹ ṣe gan ni. Adẹ̀kí Mr Muritala Bello láti Ghana bíbáyìí.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sí orí ètò. Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ tààtún ní o gbogbo lé àlàyé Mr Alaba. Yes, Mr Alaba, ẹ ṣe ẹjọ́ o. Yes, Mr Alaba náà náwó sí wa o.
Ẹ ṣe àdúpẹ́ sà o.
Mr Alaba láti United Kingdom, London in particular.
Ẹ ṣe àdúpẹ́ sà.
Ẹ ṣeun gan ni. Ọmọjagun láti Libya.
Ẹ káàbọ̀ sà.
Àti rí àwọn náà. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Àǹtí Òrékè Erelu QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò. Adẹ kí ayé kò tọ́ náà pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀ sá.
Àwọn kí alájà ní màṣáhùn pé kan náà wọ́n káàbọ̀ sórí ètò Ẹ ṣeun gan-an ni.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ta ló tó wà ẹ̀yin tó bá rí pé wà bẹ́ẹ̀ tá àti ìdákọ̀ tó ẹ lè sọ fún wa pé ẹ wà lórí ìlà òṣùgbà àti ìdákọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ já fẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA, ìwúre ọdún tuntun eléyìí tá à ń tẹnu mọ́ ipe mọ́ wáyé ní gbogbo middle of December, December 15 náà máa ń bẹ̀rẹ̀, tó dẹ̀ jẹ́ pé nǹkan táwọn èèyàn máa ń ṣe ń bẹ̀ náà ni pé àwọn nǹkan tán bá rí pé àwọn ò like nínú nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn, tí wọ́n dẹ̀ fẹ́ káwọn nǹkan yẹn bá wọn wọ inú ọdún tuntun, àwọn prayer point yẹn òun náà máa fi ń ṣọwọ́ síbi ìwúrí ọdún tuntun yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ já gbọ́ polówó. Lẹ́yìn polówó, a máa fún yín ní phone number tẹ́ fi máa contact wọn pé kán forúkọ tí yín náà sílẹ̀, torí èrò máa ń pọ̀ ńbẹ̀. Ẹ ṣeun.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @OEA_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o, èé ṣe.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Fóònù nọ́mbà tí ẹ máa fi kàn sí iléeṣẹ́ OEA lórí ti ìwúrí ọdún tuntun yẹn, òun ní +2349150491169, +2349150491169. Ẹ gbọ́ nọ́mbà ilé kan sí: +2349150491169. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó àǹtí àdúfẹ́, ọ̀rọ̀ kan rúgbó bọ̀. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó dẹ̀ jẹ́ nǹkan tó bani nínú jẹ́ gan-an, ṣùgbọ́n kó tó di pé a sọ, ìwọ kí ni ọ̀yá, tètè load, tètè load, tètè load. Tó bá ti load.
Bẹ́ẹ̀ni sà.
Today is the 30th of September. Today is the 30th of September, 2024, and this is 26 minutes past 1 p.m. And justice fighter, those that are seeking justice for Mohbad, they just left the House of Assembly. Arifa, Onile, Bintilai, Madam Grace, all of you, thank you. I am supposed to be there with you guys. I was already in Lagos yesterday, like this, but unfortunately, I have to jump on the next available flight out of Nigeria because I have been penciled down for assassination. You heard me clear. For the first time in my life, I know that they are going to take my life out. I have given everything I have to the police, and they are working hard. I just want to beg, nothing must happen to all the sources I have mentioned when attending the police. The CCTV CCTV, it must be investigated. Phone forensic is a must. It's not that I'm running. I don't want. It's not that I don't want to be killed or anything. If it is that one, I'm not going to run for anything. But because I know if it take my life now, it will cause a serious distraction, and a lot of people, even it's going to stall the case, and they will probably want to extract some things from me before they go after the sources. So, Nigerians, I don't know where I'm going from here, but I'm out of Nigeria and I'm safe, 80%. Justice is a must.
Bí mo ṣe rí gbà láàárọ̀ yìí, ẹ̀yin fans wa tẹ́ ẹ ti wọlé sórí ìlà, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ súnmọ́ tòsí, kẹ́ ẹ dẹ̀ gbọ́ ọ̀rọ̀ tá a gbé wá lọ́tẹ̀ yìí dáadáa. Bí a ṣe rí gbà àti bó ṣe tẹ̀ wá lọ́wọ́ òun ni pé Mr. Yomi Fabiyi, wọ́n ní bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ní àwọn ti sá kúrò ní Nàìjíríà.
Nàìjíríà.
Kò ń ṣe pé bóyá ó wu àwọn láti travel, wọ́n ní ṣùgbọ́n ìròyìn ń tẹ àwọn lọ́wọ́ báyìí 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 wípé wọ́n fẹ́ pa àwọn, pé wọ́n fẹ́ gba ẹ̀mí àwọn. Wọ́n làwọn wá rí i pé àwọn láti sáré kúrò pẹ̀lú the next available flight. Wọ́n ní nǹkan tó fà á nìyẹn tí àwọn fi sá kúrò. Báwọn ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n dárúkọ déètì ní, wọ́n sọ àsìkò, ó jẹ́ bíi after 1 p.m. ní Nàìjíríà. Wọ́n ní kò wù àwọn láti travel, ṣùgbọ́n àwọn gbọ́dọ̀ sá kúrò báyìí pé torí lórí, in fact, aṣọ tó fi ṣe fídíò yẹn gan, aṣọ Justice for Mohbad náà ni. Wọ́n náà ti wá sọ pé owó ẹ̀mí àwọn wọ́n ti san pé kàn pa àwọn. Wọ́n ní kí wá ṣe kí bóyá àwọn ò tiẹ̀ wá fẹ́ kú gan ló ń ṣe àwọn. Wọ́n ní but àwọn rí i pé tó bá pa àwọn ń sìn, Kò ní wúlò, ó dẹ̀ máa distract àwọn èèyàn, wọ́n tún lè máa pariwo justice for Yomi Fabiyi, wọ́n ti wọ́n á ti gbàgbé ti Mohbad.
Ó máa cause distraction.
Wọ́n ní gbogbo evidence táwọn ní, àwọn ti kó fáwọn ọlọ́pàá. Àwọn dẹ̀ ń bẹ àwọn ọlọ́pàá pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe gbogbo àwọn evidence táwọn kó fún wọn. Ọ̀rọ̀ náà ó dá omi tútù sí yẹn lọ́kàn pé ibo la ń lọ báyìí torí Ọlọ́run, níbo la ń lọ gan tá a rọ̀ kọ́, tó fi wá jẹ́ pé lórí ọ̀rọ̀ yìí Yomi Fabiyi náà tó pàpà pariwo jáde. Ẹ̀mọ́ tó wá fọ́ níjù, wọ́n ní bọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, ibi táwọn ń lọ gan àwọn ò tí ì mọ̀.
Tí mọ̀, àmọ́ wọ́n ṣàtì ẹ̀ kọ́kọ́ kúrò.
Ṣùgbọ́n àwọn tiẹ̀ kọ́kọ́ sá kúrò nínú Nàìjíríà náà.
Ó dàbí kí bàbá fẹ́ na ọmọ, kọ́mọ tiẹ̀ kọ́kọ́ sá kúrò nílé, kó tiẹ̀ mọ ibi tó fẹ́ lọ náà, ṣàkọ́kọ́ kúrò ní.
Bẹ́ẹ̀ni, kọ́mọ tiẹ̀ kọ́kọ́ sá jáde. Ẹ̀yin olólùfẹ́ wa, ìyẹn ní ìròyìn tá a gbọ́ tá a ní ká mú wá fún yín o. Àti àdùfẹ́ ọ̀rọ̀ rẹ̀, ẹ jẹ́ àkọ́kọ́ mú ọ̀rọ̀ yín látàpá ọ̀dọ̀ tí.
Ẹ ṣeun. Lágbára Ọlọ́run, mo ṣe mọ́ àdúrà lẹ́ẹ̀kan pé Ọlọ́run ò ní jẹ́ ká rí ogun ẹjọ́, ogun ọ̀ràn.
Àmín.
Ẹni tí a ṣẹ̀, tí a ṣọ́, Ọlọ́run ò ní jẹ́ ká rí ẹni tó máa máa ṣọ́ wa. Nísìnyí èèyàn ò ṣọ́yàn, ṣùgbọ́n wọ́n ń ṣọ́yàn. Ẹni tó dẹ̀ ń ṣọ́ ò ní mọ̀ pé wọ́n ń ṣọ́ òun.
Kò ní mọ̀ pé wọ́n sọ̀hún.
Nígbà tó jẹ́ pé kò ro tèèyàn láì dá, kò sí bó ṣe fẹ́ rò wípé bóyá wọ́n ń ṣọ́ òun.
Alájà ní màṣẹ àwọn àti kí yín tẹ́lẹ̀ o, àtúwá kí yín pẹ́ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò wa.
Àti kí yín lórí ètò náà tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ justice for Mohbad yìí, tá a bá ní ká fojú inú wò, a rí wípé tí ò bá sí orí ọ̀fẹ́ Ọlọ́run, òun ni àwọn tó bá sì ní àwọn dúró fún justice náà sì máa ń wà lórí justice. Àwọn tájọ bẹ̀rẹ̀, gbogbo wọn kọ́ ló bá wa parí, ló bá wa wà lẹ́nu ẹ̀ nísìn.
Kódà a fẹ́ ju 50% lọ mọ́ bẹ́ẹ̀ táwọn míì tó dìde.
Kọ́ lájọ wà lẹ́nu ẹ̀ ń sìn. Tí a bá wo gbogbo àwọn tó jẹ́ social media house, broadcasting house, àwọn tó jẹ́ media house tó ń wà, gbogbo wọn tájọ bẹ̀rẹ̀ náà kànáà tún sì wà ń di èní.
Bẹ́ẹ̀ ni, kò ṣe gbogbo wọn.
Tó jẹ́ wípé àwa tá a sì ń tẹ̀lé gan, wọ́n ń kà wá kún pé àní kan ṣe àníṣẹ́, ṣùgbọ́n àwa níṣẹ́, àwa la mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ tó ráwa la wọ bàtà yẹn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ní màá kọ́kọ́ fi ọ̀rọ̀ ẹnìkan màá fi ṣe àpèjúwe ọ̀rọ̀, màá kọ́kọ́ fi ṣe ìbẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi. Òun náà ni ọ̀rọ̀ ọ̀gá wa kan tó wà nìbàdàn. A jọ bẹ̀rẹ̀ kínní yìí ni, ṣùgbọ́n gbà tó yá, wọ́n sún sẹ́yìn. Ó ní fọ́nrán kan tó ń jáde lẹ́nujọ́ mẹ́ta tí wọ́n béèrè lọ́wọ́ wọn pé kí ló dé Ẹ fi justice sílẹ̀.
Sílẹ̀, ok.
Wọ́n ní torẹ́nu òkò, torẹ́nu ìyá òkò àti ti bàbá. Ṣùgbọ́n to me, ìyẹn ò kí ń ṣe excuse o.
Ṣé pé tẹnu bàbá àbí tí ìyá ò bá kó Pé yẹn ò tó torí lẹ́yìn
àti tìyá òkò. Ẹ kò tó torí báyìí náà kò ṣe pẹ́nu wọn kò.
Kò tí kò ní sí
tí àwa tá à ń jà fún justice, gbogbo wa àtàwọn tó wà lẹ̀ àtàwọn tó wà lókè òkun tá à ń jà fún justice, tá a dẹ̀ ṣe ń ṣe lọ, ìyẹn ò tó torí. Ṣùgbọ́n gbogbo wa la mọ irú ìlú tá a bára wa. Tó máa sọ fún mi pé wọn ò threaten àwọn, baba ńlá rọ ni tó mú wọn jáwọ́, pé bóyá wọn ò threaten wọn ló jẹ́ kọ́kọ́ jáwọ́, baba ńlá rọ ni. Ṣùgbọ́n kí n fi yẹn lẹ̀.
Ó mì pé threatening tiẹ̀ ṣiṣẹ́ gbọ́.
Threatening tún ṣiṣẹ́ gbọ́.
Bá ní wọ́n threatening òun, ọwọ́ akẹjọ́ sọ pé à ó yẹ kó fẹ̀mí ara rẹ̀ lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó máa sọ pé fẹ̀mí ẹ lẹ̀. Wọn ò lè sọ fún mi pé wọn ò threaten àwọn. Ìyẹn apá kan. Number two, a mọ̀ wípé àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí, politics wà nù wọn. Àwọn náà dẹ̀ ni wọ́n wà pẹ̀lú politics. So tí wọ́n yẹn apá bẹ̀ ibi tí wọ́n gbà Bẹ́ẹ̀ ni.
ìyẹn dá dúró lọ́tọ̀.
Ibi tápá tí wọ́n yẹn bá dúró nìyẹn. Lórí justice for Mohbad yìí, màá bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ gbàrà lórí Arifa àti Veron. Ṣé mo wípé Arifa àti Veron, àwọn náà justice yìí náà ló ń jà fún láti bẹ̀rẹ̀, tọ́dẹ̀ sì ń jà fún lọ láti bẹ̀rẹ̀. Á rí pé ńgbà tí Arifa àti Veron tí wọ́n jáde fún ọ̀rọ̀ justice, wọ́n gbé wọn. Kì í ṣe pé wọn ò lè pa wọn o, wọ́n mọ̀ pé wọ́n á ti gbìyànjú ẹ̀ náà wò pé bóyá kọ́ dẹ̀mí wọn légbodò.
Bọ̀ wọ́n mọ̀ pé ó máa dariwo.
Ṣùgbọ́n wọ́n mọ̀ pé ó máa dá ariwo lẹ̀.
Á dariwo, á dariwo.
Ó máa di wàhálà.
Tí Mohbad ní ò tí tán lẹ̀.
Òun náà ṣe wò wípé jẹ́ káwọn gbé wọn, káwọn lọ fi wọ́n pamọ́ síbì kan. Ṣùgbọ́n ọ̀rọ̀ kan táwọn fans títí wa ní QH Radio máa ń sọ, especially Gbógunmi tó máa ń sọ̀sọ̀ ni wípé má dákẹ́, àti slogan tiwa ní Ghana ní tiwa ní iléeṣẹ́ QH Radio wa yìí ni pé má jẹ́ kó pa ẹ́.
Má jẹ́ kán pa ẹ́. Torí tó bá parí, story ló máa dà.
Story ló máa dà. Tí Gbógunmi ni wípé ẹ má jà dákẹ́, jẹ́ ká máa pariwo wọn. Ká bá pariwo wọn, wọn á mọ nǹkan tó yẹ kó ṣe. So Arifa àti Veron náà, wọn ò dákẹ́. Ọ̀pọ̀ pé wọ́n gbé wọn, wọ́n tì wọ́n mọ́lé yẹn, wọ́n tún ṣì ń jàjà yẹn lọ.
Wọ́n sì tún jàjà yẹn lọ.
Wọn ò tiẹ̀ wò pé bẹ́ẹ̀ ni, orúkọ ọba ló yọ kúrò bọ̀, wọn ò kọ́ bí tó bá máa já sí.
Orúkọ ọba nìkan náà yọ kúrò.
Ṣé ní nǹkan kan, ìṣòro kan ta ní ní orílẹ̀-èdè Nàìjíríà ni wípé mi ìfẹ́ kó pa mí, mi ìfẹ́ kó pa mí. Tá a bá ti ń bẹ̀rù pé a fẹ́ sọ̀rọ̀ kó má bàa pa mí, mi ìfẹ́ sọ̀rọ̀ kó má bàa mú mi, Ọlọ́run má jẹ́ ká wà lójú kan bí omi adágún.
Mrs Susan Ogunaike láti California.
Ẹ káàbọ̀ mà. Ọlọ́run má jẹ́ ká wà lójú kan bí omi adágún, because nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí, Mohbad ò kí ń ṣe ọmọ anybody, kò kí ń ṣe mọ̀lẹ́bí anybody, ṣùgbọ́n kó má bàa ṣẹlẹ̀ sí àwọn generation tó ń bọ̀ lẹ́yìn ní everybody ṣe ń pariwo, ta ṣe ń múra sí kọ́kọ́kọ́kọ́kọ́. Màá tún wá lo ọ̀rọ̀ Sister Yinka táwọn náà lọ ṣe peaceful rally ní Àbújá, tó jẹ́ wípé wọ́n padà gbé wọn. Màá tún fi ọ̀rọ̀ tiwọn náà ṣàpèjúwe. Ṣé mo wípé ńgbà tó gbé àǹtí yẹn, ńgbà táǹtí yẹn máa jáde, ó ní statement tó sọ wípé wọ́n sọ fáwọn wípé táwọn bá ti mọ̀ wípé àwọn máa jáwọ́ lórí justice, ẹ̀mí àwọn á dè. Ṣùgbọ́n táwọn bá sì fẹ́ continue, ó ṣeéṣe kẹ́mi àwọn máa dé o. Gbígbé sí lélẹ́yìí, ó ṣeéṣe kó jẹ́ pé nǹkan míì tó bá máa ṣẹlẹ̀ sí wọn, ó máa jù yẹn lọ. Nígbà táwọn náà máa dé, wọ́n yọwọ́ wọn.
Àná kúrò bẹ́ẹ̀.
Wọ́n jẹ́ kí gbogbo àmọ̀ pé àwọn ò ṣe mọ́ o, torí wípé wọ́n ti sọ fáwọn nǹkan báyìí, nǹkan báyìí náà sọ fáwọn nù cell, àwọn dẹ̀ ti jáwọ́.
Àwọn tí ẹ gbìyànjú tí wọ́n sọ díẹ̀ lára nǹkan tó gbọ́nú sẹ́ẹ̀lì pé àwọn wọ́n nìkan bẹ̀ inú ẹ̀ láti gbọ́ngbà yìí pé wọ́n ní àlérí justice.
Àwọn ti jásẹ̀. Justice, bẹ́ẹ̀ ni.
Pé so kóun lọ mẹ́nu
kóun lọ mẹ́nu, wọ́n dẹ̀ mẹ́nu kúrò. Ṣé wàá rí ọ̀rọ̀ Yomi Fábíyì tó ń ṣẹlẹ̀ yìí? Ọ̀rọ̀ Yomi Fábíyì, ó fẹ́ dàbí ọ̀rọ̀ Mohbad náà ni. Ṣùgbọ́n mistake tí Mohbad ṣe, òun ni Mr. Yomi Fábíyì ò ṣe. Ṣé mo wípé Yomi kí ló ń jẹ́ Mohbad, ó kọ petition nípa ọba Elégùṣì àti Sam Larry kó tó kú. Ṣé mo pé petition yẹn, wọ́n ṣiṣẹ́ lé lórí di àárọ̀ ìta fi ń sọ̀rọ̀ yìí, tó fi wá di pé ọmọ yẹn padà jọ́ lọ́hùn pé.
Ó sọ dàní kankan pé wọ́n fẹ́ pa òun ò fẹ́ kú o.
Kú o.
Wọ́n fẹ́ pa òun ò fẹ́ kú o.
Bẹ́ẹ̀ ni Òun ò fẹ́ kú, tó fi jẹ́ pé ọmọ yẹn padà lọ síbi tó lọ. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ó dàbí Portable, ó dàbí bí Mr. Yomi Fabiyi ṣe ṣe yìí, Mohbad ò ní kú, torí bó ṣe ti competition yẹn tó continue láti máa pariwo pé mo dẹ̀ ti competition o, wọn ò tí ì ṣiṣẹ́ lórí ẹ̀ o. Ṣé mo pé gbà tó tún ṣì wà láyé yẹn, ó ṣeé ṣe kó tún jẹ́ pé ìjà yẹn á tún ṣe é gbè jù báyìí lọ. Nígbà yẹn, ìjà yẹn á tún ṣe é gbè. Ṣùgbọ́n torí pé Mohbad jẹ́yàn kan tó jẹ́ wípé bóyá torí bàbá tó tọ́ ni, Tá bá wo daddy Mohbad náà, a máa rí pé àwọn náà jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọn ò lẹ́mìí agbájá, wọn ò fẹ́ wàhálà. Bóyá torí ọwọ́ tí bàbá ẹ̀ fi tọ́ ni o, àbí nǹkan tó bá lọ́wọ́ bàbá ẹ̀ tóun náà wò pé kémi náà má yọ ọmọ burúkú tó calm tí òun sọ̀rọ̀, òun ni ọwọ́ ṣe tètè bá Mohbad. Nǹkan tí Mr. Yomi Fabiyi ṣe yìí, èmi like ẹ̀. Bí Slogan wa, má jẹ́ kó pa ẹ́.
Pé n tán ṣe yẹn dáa. Má jẹ́ kan pa ẹ́.
Lóòótọ́ ná travel, ná kúrò Nàìjíríà, ṣùgbọ́n wọn ò tí ì jáwọ́ nídìí justice.
Bẹ́ẹ̀ni, kódà aṣọ justice náà ṣètò wọ́n sọ̀rọ̀ bí tán ti ń sọ̀rọ̀.
Torí tó bá jẹ́ wípé wọ́n jáwọ́ nípa justice ni, wọn ò ní bá wa sọ ẹni tí gbogbo àná kan máa rí pé àwọn àrí wọn ni. Àmọ́ ní àwọn ọmọ àti ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ ń wá online bọ̀ kò sọ̀rọ̀. Bí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sáwa náà nílé iṣẹ́ QH Radio wa yìí, ṣé mo wípé ọ̀rọ̀ yẹn ti tàn káàkiri gbòòrò, ọlọ́rọ̀ wọn ní ọlọ́rọ̀ àbetí dídí.
Àbẹ̀tí dídì kò tiẹ̀ kú ní mọ̀ nǹkan kan.
Ọ̀rọ̀ ti tàn káàkiri gbòòrò, àwọn ẹ̀dẹ̀ jókòó, adẹ̀ ń wò, àdẹ̀ mọ̀ nǹkan kan, adẹ̀ ń ṣe tiwa lọ́gbọ́n náà ṣe fi rán wa.
Ńgbà táwa tá a tọ́ yẹn.
Tá a tó yàn.
Ìgbàgbọ́ wa ni wàá ò tọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọlá inú kan nígbà tó lọ́ọ́ máa jẹ́rìí ara ẹ̀, ara wọn náà ló tún tì láti tún wá gbẹnu sọ̀rọ̀ wípé nǹkan báyìí máa ń ṣẹlẹ̀, a máa ń plan nǹkan báyìí torí tiẹ̀.
Tọ́lọ́ ní ètò aṣọ.
Tọ́lọ́ ń dẹ̀ yọ̀yàn, ẹ wo bọ́lọ̀ ń ṣe ń ṣiṣẹ́.
Wọ́n ní kàkà kọ́ mo lórí.
Lórí jísì kòtò, mọ̀nàmọ́ná ṣiṣẹ́ mọ́lẹ̀.
Ẹ̀rí mọ̀nàmọ́ná. Jẹ́jẹ́ la jókòó, àwọn ọmọ pé yẹn kan tiẹ̀ ti ń gbèrò aburú lẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Gbèrò aburú. Ẹ wo bọ́lọ̀ ń ṣe ń ṣe orí ẹ̀, torí pé èèyàn ò dákẹ́ náà ni, èèyàn ò dákẹ́ àdúrà, èèyàn ò dákẹ́ ọ̀rọ̀ sísọ, èèyàn dẹ̀ tún lo inú kan. Inú kan ṣe kókó lé ayé yìí.
Ah, ó ṣe kókó.
Gbogbo nǹkan tó bá ń ṣe, máa ṣe báyìí. Ṣùgbọ́n tó bá ti ń ṣe báyìí, tó ń yí, tó ń ṣí báyìí, tó ń ṣe báyìí, kò lè balance. Ẹjọ́, báwo lọ́wọ́ yẹn ṣe fi balance? Ó ń yí báyìí, ó ń yí báyìí, ó ń yí báyìí, kò lè balance. Ṣùgbọ́n ṣe báyìí, jẹ́ kí gbogbo ayé rí ẹ.
Ìwọ ṣe ṣe fọlọ́run kò yá mọ̀ pé at least.
Wọ́n ní táyé bá rí, téèyàn bá rí ẹ, jẹ́ kọ́lọ́run náà rí ẹ.
Jẹ́ kọ́lọ́run náà rí ẹ.
Òun ní orí ọ̀fẹ́ àti àánú tá à ń jẹ látọ̀dọ̀ Ọlọ́run lónìí báyìí ní iléeṣẹ́ QH Radio.
Àdúpẹ́, àdúpẹ́.
Òun náà lọ̀rọ̀ Mr. Yomi Fabiyi, torí ńgbà tí wọ́n ti ẹ̀ kọ́kọ́ jáde ńgbà yẹn, àwọn kan, they were like, "Ah, dead kini kan ni, dead kini career ni ẹ kò ní star mọ́ ni, ó fẹ́ fi ní star ni kò rówó jẹun ni, kò ṣe gbá ni, kò ṣàwo."
kò ní star mọ́ kò rówó jẹun ní industry mọ́ ni.
Ṣùgbọ́n gbogbo wa la mọ̀ Mr. Yomi Fabiyi láti ilẹ̀ wípé ó máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni. Kì í ṣe wípé ó máa ń dìde wípé mo ṣàfẹ́ ṣe kínní, ẹ̀tọ́ ọmọ ènìyàn ló máa ń jà fún.
Ó ní nǹkan tó ń dìde bọ́ sọ, Ọlọ́run ló pè ó sínú bọ́lá ṣe fún pásítọ̀ àtàfà.
Bẹ́ẹ̀ ni.
Ó níbi tọ́lọ́ ń pè ó sí tòun.
Bẹ́ẹ̀ ni, ìjàfẹ́tọ̀ ọmọ ènìyàn ni bàbá yìí máa ń jà fún. Tí gbogbo wa tá bá tiẹ̀ ní gbogbo ẹ̀wọ̀n sí wa, gbogbo wa la rí ti bàbá Ìjẹ̀ṣà. Wọ́n gbìyànjú agbára wọn bó ṣe lè gbìyànjú ẹ̀, wọ́n ṣe wọ́n bá tọ́ lè ṣe, ṣùgbọ́n bọ́lọ́run bá ṣe fẹ́ kó rí ló ṣe máa rí. Adájọ́ gọ́kàn gbìyànjú ni, òun kọ́ lọ́lọ́run. Agbẹjọ́rò ó ń gbìyànjú etí ẹni tó máa rò ó, ibi tádájọ́ bá máa da sí ládájọ́ máa da sí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run ṣe rí. Àwa máa máa ṣe títí wa, ṣùgbọ́n Ọlọ́run máa sọ, ó máa ṣe nǹkan ẹ̀ bó bá ṣe fẹ́ ṣe. A lè máa béèrè lọ́wọ́ Ọlọ́run pé mo fẹ́ nǹkan báyìí, ó lè jẹ́ ọ̀tọ̀ ní nǹkan tọ́lọ́run máa fún wa. Torí a máa sọ wípé tọ́lọ́run bá ń ṣeré, àwa máa máa sọ pé bí ló ń ṣe. Ọlọ́run á máa ṣoore fún wa ńgbà mí, adé máa pẹ́ Ọlọ́run kò dẹ̀ yẹ kó jẹ́ mi, ó dẹ̀ mọ̀ pé oore lọ́lọ́run ṣe fún ẹ. Mr. Yomi Fabiyi ńgbà tó fi kọ́kọ́ dìde ńgbà yẹn, mo wò pé àṣẹ́gbọ́n èmi náà mo kọ́kọ́ doubt wọn pé ṣẹ́gbọ́n yìí dẹ̀ máa dúró ṣá, ṣọ́ máa lè dúró wò tán season film àní fíìmù táwọn wò lọ yìí. Ẹ̀gbọ́n yóò máa tí koríbo tán, nọ́mà ṣì sọ̀rọ̀ tọ́ bá máa koríbo dò tán, wọ́n máa gbọ́dọ̀ máa kígbe òtútù. Wọ́n gbọ́dọ̀ kígbe òtútù o. Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ bá wọn ṣe, wọ́n dẹ̀ koríbo, wọ́n dẹ̀ ń ṣe lọ débi pé wọ́n ṣe peaceful rally tó jẹ́ pé àti rẹ̀ ni tó ṣerú ẹ̀rí ní Kòròdú tó survive, tó ṣe successful. Wọ́n dẹ̀ ṣe peaceful rally yẹn, wọ́n ṣe successful. Ṣùgbọ́n ibẹ̀ náà làwọn mọ́mì ti ń jáde, ṣẹ̀pẹ̀tẹ́rì náà ti ń jáde wípé àwọn máa fojú ẹ̀rí máa bo ẹ ṣèbodè tí jáde ń sìn justice ọ̀hún náà tẹ́lẹ̀ lè ṣe fúnra yín. Àwọn oníkàwọn bá yín fẹnu sí ẹni káwọn lọ jókòó ẹ lè ṣe justice ọ̀hún náà lẹ ti wá ṣe ń sìn tẹ́ ti rí justice ọ̀hún. Ṣe bó ti lọ ṣe rally, ẹ wàá rí nǹkan tóun máa fojú ẹ̀rí, òun ò ní gbà, kò ní gbà, kò ní gbà. Lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló máa yí, ọ̀mọ̀ràn ló máa mọ̀. Mr. Yomi Fabiyi tó wá jáde lẹ́nìí, ẹni gbogbo alárí pé ní ìdètè ní ló wà nínú fọ́nrán tá a gbọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Kódà tó ṣẹlẹ̀ ń sìn mí ìròbó tí pé 2 hours.
Tó bá tiẹ̀ kọjá ẹ̀, bóyá ó ṣe kọjá díẹ̀.
Bóyá ó ṣe kọjá díẹ̀.
Kò tí ì tó tán, kò tí ì tó tán, torí bíi 25 minutes after ni, kò dẹ̀ tí ì tó bẹ́ẹ̀.
Kò tí tó bẹ́ẹ̀. Fọ́nrán yẹn tó fi wá fi ránṣẹ́ sí yín, wọ́n mọ̀ pé yín náà lẹ́tún lè tètè bá wọn sọ, tọ́rọ̀ yẹn máa tún ṣe tètè tàn káàkiri. Tí wọn ò bá rí, wọn ò ní sọ o. Ẹni tó ti ń lérí màá pẹ́, màá pẹ́, tó ẹ Ẹnìyẹn tó bá kọjá wájú tèèyàn, ó yẹ kéèyàn méré ni o, ó yẹ kéèyàn mú eré ni. Òun ni nǹkan tí Mr. Yomi Fabiyi ṣe. Irú nísìn, ó dàbí ọ̀rọ̀ Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ni. Tó o bá rí, wọn ò ní sọ. Wọn journalist ni wọ́n, wọ́n mọ nǹkan tó ń pè ní òfin, wọ́n mọ òfin. Tó o bá rí, wọn ò ní sọ. Tó o bá dẹ̀ náà rí dájú, wọn ò ní sọ, torí pé wọ́n mọ òfin. Mr. Yomi Fabiyi tó jáde tó sọ̀rọ̀ ńsìn, nínú ọ̀rọ̀ wọn, gbogbo wa la gbọ́ wípé wọ́n sọ wípé àwọn ní evidence, ó dẹ̀ ti wà lọ́wọ́ àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ń bẹ àwọn ọlọ́pàá pé kán jọ.
Pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe.
Àwọn evidence yẹn.
Ṣé wá rí lórí ọ̀rọ̀ yẹn, a tún ti ń débi tá à ń lọ ni. Ẹni gbẹ́ kòtò kò gbẹ́jì, ẹni tó kó sínú ẹ̀ kò dá lẹ́sẹ̀.
Àtúntì débi tá a lọ.
A tún fi ń débi tá à ń lọ ni, torí gbogbo nǹkan tí Mr. Yomi Fabiyi kó fún àwọn agbẹjọ́rò, fún àwọn ọlọ́pàá yìí, agbófinró, tí Mr. Yomi Fabiyi ń sọ wípé nǹkan kò gbọdọ̀ ṣe, kọ́ má rò pé kò sí copy ẹ̀ lọ́wọ́ títí wọn náà o, because òun ló wá fún wọn ní kinní yẹn. Òun náà kò lè gọ̀ títí títí kó wá wò pé mo mú kinní fún yàn, mo dẹ̀ kópa, mo fi tọ̀dọ̀ mi lẹ̀.
Dandan nìkan ní copy ẹ̀.
Àwọn náà máa ní copy ẹ̀ lọ́wọ́, wọ́n dẹ̀ máa ní evidence wọn lọ́wọ́. So táwọn agbófinró bá tún wá fẹ́ wò wípé lọ́wọ́ yìí, àwọn tún wá fẹ́ show wípé àwọn ní agbára, wípé àwọn alágbára ló wà ní ẹjọ́ yìí, àwọn tún fẹ́ lò bó ṣe yẹ káwọn lò, kó jẹ́ kájọ máa wò báyìí ń bọ̀ ọ́n sìn. Bóyá wọ́n máa wá sọ fún Mr. Yomi Fabiyi pé ah, òjò kúrò ní òjò pa, bóyá nu ọ́fíìsì òjò pa, àbí bóyá bá ṣe kó fún wọn tán, wọn ò rí mọ́, àbí wọ́n tún ọ́fíìsì ṣe, wọn ò mọ bó ṣe dànù, wọ́n ti jóná, wọ́n wá sọ yẹn.
Àánú ní fẹ́ sọ
Wọn ò ní lè sọ, torí ẹ má jà tọ́nà wa. Mr. Fẹ́mi, Yomi Fabiyi tó lọ sìn, àwọn náà wọ́n á tún lọ tún ìrìn wọn rìn ní o, wọ́n á tún lọ tún mọ́ títẹ̀. Wọ́n sọ wípé àwọn ò tí ì mọ ibi táwọn ń lọ, ibikíbi tí ò bá wọn kọjá ṣe báwọn èèyàn ló wà ní Amẹ́ríkà, UK, gbogbo wọn tó ń ṣe peaceful rally fún Mohbad yìí. Ibikíbi táwọn náà bá lọ, as nǹkan tó gbé dání, àwọn náà máa ní connection síbẹ̀, wọ́n máa tún rìnrìn yẹn sí fún wa. To me, pé wọ́n tún fi múṣẹ́ yá fún wa ni láwọn tó lépa ẹ̀mí Mr. Yomi Fabiyi.
Ok.
Wọ́n tún fi múṣẹ́ yá wá fún wa ni. Bó ṣe lọ yẹn ló dáa, torí tọ́wọ́ bá lọ, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí wọn lóòótọ́, ìyẹn la tún máa gbé dání.
Àbá tó máa pariwo justice.
La máa tún máa pariwo pé ah, a ti mọ̀ pé wọ́n máa pa, wọ́n ti padà pa, a gbọ́dọ̀ mọ̀ kú tó pa ẹ̀ sọ̀jẹ̀ tó kú lẹ́yìn Mohbad táwọn DSS pa, àti ìrìkókò ẹ̀dì ní yìí o, àgbọ̀n kankan lórí ẹ̀ o. Ṣé tí wọn la máa tún wá gbé dání, àtúwá pa ti justice for Mohbad, àtúwá pa yẹn tí àtúwá máa gbé yẹn lọ́wọ́.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àbí mẹ́tọ́ bá wá pa wọ́n tán, àwọn náà wọ́n máa kábàámọ̀, wọ́n máa gé kájẹ́ pé mo dẹ̀ rí pọ́ fẹ́ pa mí o.
Mi ìbá dẹ̀ ti sá o.
Mi ìbá dẹ̀ ti sá o. Ọlọ́run gan ò ní dáríjì wọn, torí pé ó ti rí pé ó ti fi kú tó fẹ́ pa wọ́n báyìí, Ọlọ́run ti fi wọ̀n wọ́n, àwọn ni wọn ò sá.
Great grandma wa, ẹ káàbọ̀ láti UK.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àti kí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀ tá a rí pé ẹ tún ṣe wọlé. Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma, ẹ káàbọ̀ Ma. To me, nǹkan tó ṣe yẹn, òun gangan gangan ni best option tó yẹ kó kọ́kọ́ ṣe.
Ok, tó ẹ̀yin ará lé ìta ń gbé yẹ̀wò fẹ́yìn tó bá yẹ pé ẹ ṣe wọlé, kẹ́ẹ̀lì bá mọ nǹkan tẹ́ máa dá sí tó bá di àsìkò ìgbà tá a bá ṣí ojú òpó sílẹ̀. Mr. Yomi Fabiyi náà jáde, wọn dẹ̀ jáde lásán, wọ́n release fídíò, wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pé bọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ti sá kúrò Nàìjíríà, torí pé wọ́n gbọ́ láàárọ̀ yìí pé wọ́n fẹ́ pa wọn, pé so available flight làwọn mú, ibì kan làwọn wà báyìí. Wọ́n ní kódà àwọn òdìyẹ tí àwọn ibi táwọn ń lọ. Lórí ọ̀rọ̀ Mohbad náà ni o, ó ní Yomi Fabiyi pariwo jáde fún pé wọ́n ti ń lépa ẹ̀mí òun báyìí báyìí seriously, òun dẹ̀ ti sá kúrò Nàìjíríà. Nǹkan tá à ń gbéyẹ̀wò nìyẹn pé ojú wo lẹ fi rí pẹ̀lú ọ̀rọ̀ tí Yomi Fabiyi sọ àti irúfẹ́ àwọn èèyàn tí wọ́n ń lépa ẹ̀mí ẹ̀. Àmọ́ kó tó nípa máa ṣí ojú òpó sílẹ̀, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, ẹ já wọnú iṣẹ́ wọn ká sọ nǹkan tó ń ṣe fún yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umrah December àbí Umrah tinú àwẹ̀, àbẹ́yìn tẹ́ fẹ́ ṣe Hajj lọ́dún 2025, bóyá wàá fẹ́ rán yẹn lọ ni o, àbẹ́yìn lẹ fẹ́ lọ fúnra yín, ẹ tètè pè wọ́n báyìí báyìí níléeṣẹ́ Kiblatain, kẹ́ ẹ ní ká bá yín fi orúkọ yín lẹ̀, torí pé àǹfààní tó wà ń bẹ̀ ó pọ̀ gan.
Ní
Tó bá dásìkò tẹ́ fẹ́ lọ, ẹ̀yin tẹ́ tètè forúkọ sílẹ̀, owó tẹ̀yin máa san ó máa kéré sí ti àwọn tó bá dé lọ́wọ́ létà wa. Ẹ ṣeun, ẹ jágbọ́ polówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain, ká wá ṣí ojú òpó lẹ̀ báyìí báyìí báyìí. Bí n bá ti ń pe nọ́mbà yìí tán, kẹ́ ẹ gbà pé a ti ṣí ojú òpó sílẹ̀, òun nìyẹn o. A ti ṣí ojú òpó lẹ̀ nìyẹn bí n bá ti
Èyí ọ̀kì náà máa kọ́kọ́ wọlé.
Kàn tiẹ̀ mọ́ wọlé jàre.
Àwọn náà máa wọlé.
Iléeṣẹ́ Kiblatain, nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn lélẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ jẹ́ kí mo kí Ajírọ́ba wa o, Mr. Olúmúyìwá Àfọlágbadé.
Àfọlágbadé, ẹ káàbọ̀ sà.
Ajírọ́ba QH Radio, àkí pé ẹ káàbọ̀ sí orí ètò, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Hello.
Alhaji.
Ah!
Olórí ọkọ wọn.
Tèmi bá mi.
Mo tó mi gbé yèyé ọ̀kì lọ́ máa kọ́kọ́ wọlé. Aláàjì, ó yẹ kẹ́ ẹ sanwó yẹn fún mi. Pé mo ní yèyé ọ̀kì lọ́ máa kọ́kọ́ wọlé.
Kí n sanwó? Kí n wá tún sanwó pé wọ́n máa kì í àbí kí n sanwó pé owó pé yèyé ọ̀kìn ọ̀ like mi? Ṣé èèyàn tó máa sanwó pé kéèyàn tó sanwó pé wọ́n like mi?
Aláàjì, ṣe mọ̀ pé ní like tó like ẹ̀yin náà transfer sọ́dọ̀ títí wa.
Nǹkan gbẹgbẹ yóò máa ta èyí ìgbádùn nǹkan wá gbé bẹ́ẹ̀ yìí wọ́n lò.
Ẹ jẹ́ kí rẹ́rìn olówó, ẹ jẹ́ rẹ́rìn olówó báyìí. Aláàjì.
Yes ma.
Ṣé ẹ gbọ́?
Èmi nìyẹn o.
Ṣé gbọ́?
Ẹlẹ́yinjú ẹgẹ́.
Èmi nìyẹn o.
Ó ti dà.
Awé lọ́rùn.
Èmi nìyẹn mà.
Ọ̀kan làwọn.
Àwa nìyẹn o. Èmi nìyẹn mà.
Èyí wù mí.
Ah, ẹ ṣeun mà.
Arẹwà.
Yèyé
Ah, èmi nìyẹn o.
Yèyé pédépédé, ó ti dà.
Èmi nìyẹn. Ṣé Aláàjì tẹ́yìn náà bá mi fẹnu sí.
Ẹ ṣe, mo kí gbogbo ilé, Aláàjì.
Yes ma.
Àgùntàṣọ lò.
Ẹ ẹ sámọ ẹ Ẹ sámọ wà wá, ẹ sáfìà wá lè.
Ah. Àwọn nìyẹn. Àwọn nìyẹn o.
Mo kí gbogbo ilé o.
Yes ma.
Ní God sálà.
Àlàáfíà náà wà mà.
Happy Monday.
Yes ma.
God bless you all. Happy Monday.
Àmín.
Mo kí gbogbo ilé o, lágbára Olúwa. Àní ṣìṣe, àní ṣílẹ̀tẹ̀.
Àmín.
Àmín ma.
Ṣiṣẹ́ wa kò ní báráyé nínú.
Àmín.
Lágbára Olúwa. Bóṣù yìí ṣe ń lọ sópin, àní bá a lọ.
Àmín.
Àwọn tá a bẹ̀rẹ̀ oṣù yìí, tá a parí ẹ̀ náà la máa bẹ̀rẹ̀ oṣù tó ń bọ̀ lágbára Olúwa.
Àmín.
Mo kí gbogbo àwọn grandma, grandpa, àwọn grandchildren. Mo kí everybody.
Yes, ma.
Mo dẹ̀ kí gbogbo àwọn tó ti náwó sí wa lágbára Olúwa.
Yes ma. Yes, ma.
Àpò wọn ò ní gbẹ.
Àmín.
Lágbára Olúwa, àbùdí ní tiyín, àbùdí ní tiyọ̀.
Àmín mà.
Ọlọ́run á bá mi bùdí fún everybody.
Àmín.
God bless you.
Àmín Ọlọ́run ma. Ẹ ṣé ma.
Aláàjì, ẹ ṣé.
Yes ma.
God bless you. Ṣé ti rí tí n bá ń sọ pé Nàìjíríà ò lè dà? Tí mo sọ pé ta ló sọ wọ́n lórúkọ yẹn? Ta ló sọ wá lórúkọ Nàìjíríà yẹn? Nàìjíríà ò lè dà. Kò ń ṣe pé àwọn daddy mi tán bóyá láti ti Nàìjíríà náà ti máa ń pè tán máa ní ká máa gbàdúrà fún Nàìjíríà. Mo sọ fún yín, Aláàjì, mi lè purọ́ fún yín. Ṣé yẹ yín? I will never ever pray for that country. Ẹ lè ever rí mi kí n pray fún Nàìjíríà. Mo lè pray fún gbogbo àwọn tó wà níbẹ̀, mo lè pray fún àwọn family mi, mo lè pray fún QH family, which I do. Ṣé yẹ yín?
Yes ma.
Pé kí n wá kúnlẹ̀ kí n sọ pé mò ń gbàdúrà fún Nàìjíríà, mi ìgbà rí, mi ìgbà rí, because ẹ bá ń lọ sí Nàìjíríà ẹ ní every year, kẹ́yìn kàn lọ sọ́jà, ẹ lọ wọ àwọn èèyàn, Ẹ rí bí a ṣe ń jà àwọn èèyàn, àwọn bàmá tí ò yẹ kó máa ṣaláàrù. Káyé ìmájì káwọn ìyá arúgbó máa ṣaláàrù. Kí àwọn ọmọ tó yẹ kó wà ní school kó máa ti ọmọ láńké. Ìgbà yẹn ni mo ti hate ìlú yẹn with passion. I hate Nigeria with passion. Tí n bá dẹ̀ sọ, mo ní reason, because mo máa torí gbà tí mo wà ní ibi iṣẹ́, máa lọ ṣiṣẹ́ Nàìjíríà now. Sometimes I go to Nigeria for 6 weeks. Sometimes I go to Abuja. I was work there for 8 weeks with this government, ní government UK. Kò síbi tí mi mo ṣiṣẹ́ ní Saudi, kò síbi tí wọ́n kì í send mi lọ. So I hate that country with passion. Tí bá dẹ̀ pé Nàìjíríà ò lè dá, kò lè dá. Wọ́n lójú tó bá máa bá ní kálẹ̀ kì í Ókè Aláàjì, ẹ wo fẹ́ràn tá a gbọ́n sìn.
Kì í tọrọ ṣe pin.
Ẹ wo ẹ ok, ẹ jẹ́ ká fojú wò pé tó bá jẹ́ pé ìlú tó máa da ni, ẹ gbọ́ nǹkan tá a gbọ́ nísìn. Kí odidi baálé ilé tó ń jà fún ọmọnìyàn bíi tiẹ̀ kó sá kúrò nílùú.
Àbí? Ah.
Wọ́n tó ṣe sá kúrò nílùú. Wọ́n tó ṣe sá kúrò nílùú, ẹ jẹ́ ká bira wa léèrè. Ó sàsálà fún ẹ̀mí ẹni because wọ́n lè pa á.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n lè ṣe ń pa àwọn èèyàn nílùú yẹn nìyẹn. Àwọn tó ti pa tá àmọ́ ńkọ́? Àwọn ìṣẹ́rí ìlú yẹn kò lè dá. Gbogbo sector ló ti bàjẹ́, ó ti corrupt. Every sector in that country is finished. Nigeria is finished. Ọlọ́run gan ti pa Nàìjíríà rẹ́ nínú ìkọsílẹ̀ ní ìṣeré. Ẹ máa pray dáadáa. Ọlọ́run gan ti pa Nàìjíríà rẹ́. Ó ti pa gbogbo ẹ̀. So Nàìjíríà yóò lè dá. Okay, àwọn wá ikú tó pọ̀ mọ́ for good one year now, for crying out louder, for Christ's sake, ààrí kú tó pa. Gbogbo àwọn èèyàn dìde lọ́tún lọ́sì pé a fẹ́ mọ ikú tó pa ọmọdé yìí torí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Síbẹ̀síbẹ̀, anybody tó bá ti dìde báyìí, wọ́n máa nínú kọ́ fún lóògùn jẹ àbí kọ́ gbé sí ẹ̀wọ̀n. So alájì, ìlú yẹn, èmi ò mọ. Mo ti sọ fún ṣé láwọn ọmọ mi, ọmọ ẹ̀wẹ̀ òótọ́ mo sọ fún yín, orí afẹ́fẹ́ mo dẹ̀ ti sọ. Second born mi, ẹni tó fẹ́ fẹ́, Nàìjíríà ló wà. Mo ti lọ pray, wọ́n lè ti fi yé mi. Ìgbà kémi tiẹ̀ tó lọ pray, wọ́n ti fi yé mi pé ó ní orí ìyàwó mẹ́ta. Mo sọ fún mi ní ọmọ yìí ò lè fẹ́ o, torí mi ò lọ sí Nàìjíríà. I'm not going to Nigeria to go and do any ceremony. Ẹni ọmọ tó bá fẹ́ fẹ́ o láti fẹ́ ọmọ ní UK yìí, o lè lọ sí Amẹ́ríkà kó lọ wọ́ wọn bọ̀ pé wọ́n á lọ bọ́ wọn láti Nàìjíríà, àwa lọ sí Nàìjíríà lọ ṣe mọ̀ mí mọ́ àbí ìwà máa tó wí ẹ̀. I'm not doing it. Last week láti jàjà yẹn, mo ní no, the answer is no. Bàbá rẹ̀ sọ pé nǹkan tí ìyá rẹ̀ bá ti sọ ni, because òun ló dẹ̀jẹ̀ lé lórí gbogbo nǹkan tí mo rò lélẹ́yà yìí. Because ọmọ tẹ bá lọ gbé wá, ẹ mọ ọmọ tẹ bá lọ gbé wá, ẹ mọ orú ọmọ tó máa jẹ́, ẹ mọ̀ bóyá ká ni, ẹ mọ̀ bóyá bully ni. You don't know. Ṣé mọ̀? Ẹ mọ̀ bóyá òun ló máa pọ̀ mọ́ yín. You don't know. People are so wicked.
Bẹ́ẹ̀ ni o, wọ́n burú gidi.
Very wicked. We are living in the wicked country. Honestly, as well, I'm afraid. I'm afraid. We don't have any choice. Honestly, we don't have any choice but láti jẹ́ kí àwọn èèyàn kọ́ mọ̀ yìí pé ìlú tá à ń gbé yẹn kò sófin. Ẹ dẹ̀ rí i pé mo ti send fídíò kan sí yín, Aláàjì. Mo ti send fídíò kan sí yín tẹ́lẹ̀ nípa ti Yọ̀mí wípé kì í ṣe gbogbo aṣọ lèèyàn sá sóhun ìbọn yẹ wá jíṣẹ́ fún wọn àbẹ́ jíṣẹ́ fún wọn. Mo ti sọ torí mo ń pè níjọ́ yẹn náà ni mo dẹ̀ ṣe message yẹn, mo send sí yín pé ẹ̀jẹ̀ bá a sọ fún wọn pé gbogbo nǹkan tó bá rí, kì í ṣe gbogbo ẹ̀ nìkan máa sọ síta. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, wọ́n ń wẹ̀mí wọn kiri, ọmọ ẹni ẹlẹ́ni sá kúrò, justice là ń wá. Ẹ wo nǹkan tó ti ṣẹlẹ̀ ń sìn. Nǹkan tẹ́mi kọ́ máa sọ fún wọn ni pé kọ́ máa reveal ibi tán wà, kọ́ máa reveal ibi tán wà, kí wọ́n dẹ̀ sì wà níbẹ̀. Kọ́ máa wá sí Nàìjíríà o. Because ẹni tó ń léèyàn, ẹni tó ń wáyàn téèyàn ò mọ̀ bí tó ń wáyàn síṣẹ́ mọ̀, wọ́n máa wá wọn kiri ni.
Bẹ́ẹ̀ ni.
Nọ́mbà tó bá dẹ̀ ń lò, kọ́ dẹ̀ wà kíáfù.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ dẹ̀ make sure wọ́n sọ fún àwọn family wọn so that àwọn ọmọ wọn àbí àbùyàwó bá wà ní Nàìjíríà, Kí wọ́n tètè lọ mú wọn kún ibi tán wà.
Káwọn ọmọ kan lè save.
Torí tó wọn bá rí wọn mú wọn, wọ́n lè lọ mú àwọn ọmọ wọn, ọ̀kan lọ mú ìyàwó ṣe understand? So advice tí máa fún wọn nìyẹn, kọ́ mọ̀ wá sí Nàìjíríà, kọ́ dẹ̀ wà níbi tó wà, kọ́ jẹ́ káwa máa ṣe justice tá à ń ṣe lọ. Ọlọ́run á fún wọn ṣe, Ọlọ́run á bá mi dáàbò bò wọn.
Àmín. Àmín.
Lágbára Olúwa, gbogbo nǹkan tó ń fẹ́ lọ́lọ́run máa ṣe fún wọn.
Àmín Ọlọ́run.
Gbogbo information lọ sí ọlọ́pàá yẹn, ẹ rí i pé ọlọ́pàá ò ní tender information yẹn. Lọ́ọ̀yà ló yẹ kán lọ fún, àwọn SAN ló yẹ kán lọ fún. Ọlọ́pàá ò ní tender information yẹn o. Ṣé ọlọ́pàá Nàìjíríà tó ti gbà bọ̀dẹ̀, gbogbo ọlọ́pàá ti gbà bọ̀dẹ̀, ọlọ́pàá, DSS, EFCC, gbogbo ọlọ́pàá ti gbà bọ̀dẹ̀. So àlàyé, ẹ jẹ́ kí n fètò ẹ máa bí ètò bọ̀.
Ẹ ṣeun ma o.
Ẹ ṣeun, ẹ ṣeun ma.
Ṣeun ma.
Yèyé òkè, ẹ ṣeun ma.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Hello sir.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó.
Hello sir.
Ètò alálùbáríkà.
Hello. Hello.
Hello, Alhaji.
Yes ma. Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kú ètò.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Àwa nìyẹn o. Ẹ ṣe gbogbo nǹkan tẹ́ ń gbọ́ tẹ́ ń sọ ni mò ń gbọ́. Ṣọmọ kí ngbà tí Yomi Fábíyì ti ń ṣe kinní yẹn, ọkàn mi ti ń sọ pé àwọn olórí burúkú yìí, Ọlọ́run ní jẹ́ kán plan anything fún man yìí. And exactly òun ló wà ṣiṣẹ́ pé ìlú wa yẹn àfẹ́ òótọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn ò fẹ́ kí èèyàn máa sòótọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọmọdé ń sọ pé à ń ṣe democracy, kò ń ṣe democracy là ń ṣe, dictatorship country nílùú yẹn.
Olóòótọ́ ló
Wọ́n kàn fi democracy yẹn, wọ́n kàn fi cover up ni. Dictatorship country ni. Wọ́n fẹ́ kó jẹ́ pé nǹkan tá a bá ṣe àṣegbé, èèyàn kankan ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Báwo la ṣe ní sọ̀rọ̀? Báwo la ṣe ní sọ̀rọ̀? Ẹ̀dẹ̀ ń pa gbogbo, ẹ̀dẹ̀ ń pa àwọn ọmọ ọlọ́mọ. So ọmọ yẹn ń sọ fẹ́ pa lápá gbé, ká má béèrè justice, ká má sọ nǹkan kan, because wọ́n ti rí pé Yomi Fabiyi ló tún dìde, ló ti ń search gbogbo nǹkan tó lè search jáde.
Yeah. Wọ́n rí pé ó ti ń mú òótọ́ jáde.
Ṣé mo kí àtúntò àwọn ìjọba wa, ọwọ́ wọn wà ń bẹ̀, ọwọ́ wọn wà ń bẹ̀, kò dé wọn ò dẹ̀ lè jẹ́ lọ, kò sí bọ́n ṣe lè mọ́ ṣe tó bí Yomi Fabiyi ṣe lọ yẹn, ẹlòmíà tún máa ṣe lábẹ́lẹ̀, ẹlòmíà tún máa ṣe lábẹ́lẹ̀, kò ní sọ jáde. Ẹlòmíà máa ṣe títí ó máa fi gbé. Ọlọ́run jẹ́ káwọn ọlọ́pàá kan fi kíní ọ̀rọ̀ kó lé wọn lọ́wọ́. Ọlọ́run jẹ́ kán fi ránṣẹ́, torí gbogbo wọn ti gbà bọ̀dẹ̀. Ọlọ́run jẹ́ kán fi jíṣẹ́ bọ́tọ̀ wọn dẹ̀rẹ̀ kò lẹ́ ń ṣe copy yẹn nìkan ló wà lọ́wọ́ Yomi Fábíyì.
Kò lè jẹ́ copy yẹn nìkan.
Ó máa ní kí ni àwọn tún ti fáwọn ẹlòmíì gan ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn tó máa dákẹ́, tó máa ṣe ṣíún, tó yẹ pé tó bá slot ẹ̀ síta báyìí pé àní rí justice yẹn, ìrọ̀lọ́pàá a máa rí gbà by force by fire la máa gba justice yẹn.
Baba ńlá ni, bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá máa kú á kú.
Ẹni máa kú máa kú.
Ẹni tó bá máa pokùnso á pokùnso. Ẹni tó bá máa gbé gandun méje rat poison jẹ, agbẹjẹ, agbẹjẹ, because ẹ lè mọ́mọ́ lọ́mọ kẹ pá gbé bẹ́ẹ̀ yẹn.
Gọmọlé.
Kí ni nǹkan náà? Àti ọba tí tabalẹ̀ ti dákẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ṣe lọ ni. Wọ́n tún mọ́ mọ́ mi, wọ́n tún mú yẹn náà, wọ́n á tún pa á. Kò ní sẹ́ni tó máa sọ̀rọ̀. Kí ló dé gan-an? Kí ni nǹkan náà?
Kódà.
Ṣé nǹkan tí ẹ̀gá máa ń sọ ṣó wá ṣé kò right wípé ìlú yẹn ò lè dáa? Àwọn èèyàn àdè máa ní ẹ má sọ pé Nàìjíríà ò lè dáa. Àṣẹ ní sọ bẹ́ẹ̀, àṣẹ ní sọ wípé ẹ wo nǹkan tó ń ṣe. Look at this, ẹni ẹlẹ́ni ó kàn jáde ńlé nísìkò mọ́bí tó ń lọ. Ṣé lẹ́yìn tó ṣe rally yẹn tán ni? Ṣé wọ́n ráyè ṣe rally yẹn nìyẹn? Torí mi tiẹ̀ tí ì rí nǹkan kan.
Ẹ wọ́n nítorí rally èdè tó fẹ́ wáyé yẹn náà ni ó fa threatening pé wọ́n fẹ́ pa wọ́n yẹn.
So wọn jẹ́ kán ṣe
Bẹ́ẹ̀ wọ́n ní rally yẹn ṣe hold, wọ́n ní rally ṣe wáyé, a sì máa mú details wá lórí yẹn later.
Ah, ok.
Àwọn ni wọn kàn lè sí mbẹ̀.
Àwọn ni wọn lè sọ. Ọlọ́run á máa gbà á. Ibikíbi tó bá wà, inú wọn máa dùn, wọ́n máa rí pé a gba justice lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
A máa gbà á, Ọlọ́run á dẹ̀ fún wa gbà.
Àmín.
Ẹ ṣé, ẹ kú iṣẹ́, ẹ máa bẹ́tò lọ.
Yes, ma. Ẹ ṣeun ma.
Justice for Mohbad, justice for all ni.
Ẹ ṣé gan, ẹ ṣé gan mọ́mì.
Ẹ ṣeun ma.
Síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan.
Hello.
Justice ó ti dájú, dandan ní ká gba justice.
Hello. Ẹ màmá kúrò lẹ́ ayé kò tọ́.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sir.
Àkùṣe o. Àwa nìyẹn. Mo kí gbogbo ilé o, Aláàjì, mo kí Àṣàdùfẹ́ ní everybody.
Yes, sir. Yes, sir. Ẹ káàbọ̀ sir.
Family, mo kí everybody o.
Yes sir.
Aláàjì, kí n tó bọ́ sí àgbàmì ètò, mo kọ́kọ́ fẹ́ advice grandma ní UK pé kó jọ bọ́ ṣe ń tẹ̀ mọ́ ọmọ létí, kọ́mọ ọmọ wà Nàìjíríà wàá fẹ́ yàwó. Tó bá fi lè ṣe mistake wàá fẹ́ yàwó Nàìjíríà tó mú lọ sókè òkun, gunpowder ni o. Àwọn ọmọ tó wà Nàìjíríà ń sìn ìfàwọ́rajà ni wọ́n o. Kò sílé ológun, kò sílé aláfà tí wọn ò mọ̀ o. Kò sílé babaláwo àti wòlíì tí wọn ò mọ̀ o. Kó jọ o, kó jọ ń dúró ọjọ́ alẹ́ wọn, kó lè jẹ wọn pẹ́pẹ́pẹ́, kó tẹ̀ mọ́mọ́ wọn létí. Ọmọ Nàìjíríà ní ìsìn, Hey, gunpowder ni wọ́n o. Ìyẹn bẹ́ẹ̀, àmọ̀ràn mi fún wọn nìyẹn o.
Ẹ ṣeun sà.
Ṣé wá rí èyí tí Yomi Fabiyi ṣe yìí? Ẹ̀yin olóyìnbó tẹ́ ẹ kàwé, ẹ pòwe lóyìnbó pé he who fight and run live to fight for another day. So màjàmásá la fi mọ akin lójú ogun, akíkanjú tó mọ̀jà tí ó mọ̀sá, irú wọn ló bọ́gun lọ.
Tí ó sá, irú wọn lógún pa.
So nǹkan tí Yomi Fabiyi ṣe, ìgbésẹ̀ akin ló gbé. Ṣé wá rí ọ̀rọ̀ tí mo sọ ní bí oṣù 3 sẹ́yìn, tí ìyálóde tó wọ́n fẹ́ bá mi jà ní wọ́n wí ọ̀dẹ́dà pé pọ̀ mo ṣe sọ bẹ́ẹ̀ pé ṣé justice for Mohbad yóò tún nílò another extra one year? Ṣe rí ẹ sí lójú ọ̀rọ̀ báyìí? Ṣe sí lójú ọ̀rọ̀? Mo sọ kíní kan ní lábẹ́ àbí last 2 weeks àbí last week tí mo ní mo ti get the phone.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ní reason tí Wùnmí ṣe yìí yọ ayọ̀ ayọ̀jù ni pé kì í ṣe pé ó mọ anybody from the top, but gbùrù tí Marlians record tó ti gbé Mohbad àti Wùnmí fà níbi egbòogi olóró gbígbé, gbogbo ibi tí wọ́n ti gbé egbòogi olóró dé ní Nàìjíríà yìí, gbogbo wọn wọ́n ń block kí nínú ọ̀fẹ́ kí di àwọn tú síta. Olórí orílẹ̀-èdè ń gbé òkè ní tó fi mọ́ odindi olórí state tó àti Naira Marley tí wọ́n ń claw ní ìclaw cultist.
Cultist.
Kí la tún sọ yìí? Tó dẹ̀ gbé wọn sí gbangba ní sitting room Sanwó-Olú ni Naira Marley ti lọ claw Sanwó-Olú. Wọ́n tún fún wa ní fídíò tí odindi ààrẹ orílẹ̀-èdè pẹ̀lú Naira Marley àti Sam Larry tó ń rìn nígboro UK tí bàbá fọwọ́ kọ́ Naira Marley ní ẹ̀gbẹ́ báyìí tó ń lọ ní street.
Ẹgbẹ́
Kí ló pa wọ́n pọ̀? Ẹ wá ní ká rújú tu ọ̀rọ̀. Ṣẹ́rí àwa tá à ń gbé, mo kí everybody tó wà ní abroad, tó wà ní diaspora, bí mo kò jẹ́ bẹ̀rẹ̀ lẹ́lẹ́bẹ̀ẹ́, mo kí wọn kó ire pé wọn ò sí Nàìjíríà. Ṣẹ́rí àwa tá wà ní Nàìjíríà yìí, inú kéjì la wà, Ọlọ́run kàn lọ́rẹ̀ ẹ̀mí wa ni.
Àmín.
Mo sọ kí ni ẹ ní program níjọ́ Saturday pé Nàìjíríà ti débi tó ó ti dé sẹ́yìn kan pé even inú commercial buses, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ jù. Wọ́n ti ní àwọn insider wọn tó ti pín sínú káàkiri, even ní street, àwọn ló máa wá súnmọ́ yín. Wọ́n kàn lè béèrè kankan lọ́wọ́ pé èló ní kẹ́ tẹ́ bá ti sọ bá ẹ̀ bí ìlú ṣe dà báyìí, kíní kan kíní kan. When you speak too much, the next thing, ọmọ wa gbé ẹni sẹ́ni tí ò sì rówó ra gàrí kóńgò kan ló bá lé kọ́ ló bá 500,000 wá 1 million ní bail.
Ẹ níbo ló ti fẹ́ rí?
Ìlú tá a bára wa nìyẹn.
Allahu Akbar.
Ẹ̀yin náà wò ó sí, èèyàn ń wá justice fẹ́ni tó kú, ẹ̀ ti ń lépa ẹ̀mí ẹ̀.
Ẹ dẹ̀ ẹ ti lépa ẹ̀mí ẹ̀
Ṣé solution nìyẹn ni? Ìyẹn fi hàn wá pé wọn ò fẹ́ kídi àwọn fẹ̀ síta.
síta. Àwọn ọ̀fẹ́ ká rójú tú ọ̀rọ̀.
Kí ni ká ti gbọ́ pé odindi kí ni ká ti gbọ́ pé odindi ààrẹ orílẹ̀-èdè ó ń gbé gbègbè olóró, wọ́n ń gbé fún? Kí ni ká ti gbọ́ pé odindi Lagos State governor, wọ́n ń ta gbègbè olóró fún ní gbogbo ọ̀rọ̀ fi rí báyìí?
Ah, ah. Àwọn ìwà burúkú.
Tí ó bá nídìí ogun náà ní jẹ́ kúmọ́lù náà.
Kúmọ́lú, bẹ́ẹ̀ ni.
Tí ò dá ò dá, kò dá ní, kò dá ní. Ṣẹ́rí ìgbàgbọ́ náà lẹ́kọ̀ọ́ lakọ̀ máa dúró tì. Bọ̀tá bá ní nípa ti òfin, òkè alájẹ ẹ kì í sí gbẹ́rẹ́ pàrọ̀ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Òkè wọn ò ṣe fi àwọn ayakìlà, wọn ò ṣe fi lé Mohbad káàkiri.
Ah. Ọ̀ níṣẹ́ yẹn gbà tó jẹ́ pọ́jọ wà ní.
Wọ́n ti mọ̀ pé wọ́n ti jẹ́rí, wọ́n ti kéèjì ẹ̀, wọ́n ti jẹ́ kó yẹ pé má di ọ̀la fáwọ́dá o, ò gbọ́dọ̀ dùn. So wọ́n ti kéèjì tí ọkàn wọn balẹ̀ ní aspect yẹn pé òótọ́ ọ̀rọ̀ lè ti bẹ̀ yẹn jáde. So àwọn àdúrà tó tẹ̀lé ẹ̀kọ́ sọ̀rọ̀ náà, àwọn náà wọ́n ti mú wọn mábẹ́. But anybody tó bá wá láti side justice nípa side ọ̀dọ̀ bàbá Mohbad, tó bá gbé òótọ́ ọ̀rọ̀ dání, ẹ̀mí ẹ̀ òde o. Òótọ́ ọ̀rọ̀ bẹ̀ ni mo sọ fún yín yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tí ó bá dẹ̀ ṣe pé àwọn tó wà ní diaspora, tí ó bá ṣe àwọn tó wà ní diaspora tí wọ́n ń fa ọ̀rọ̀ yìí gùn, justice of Mohbad àti die down tó bá fi dídà Nàìjíríà,
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí ẹ̀ òde. Nàìjíríà nìkan.
ọ̀rọ̀ yẹn á ti die down torí pé wọ́n ti kí gbogbo wa bá bẹ́. A gbọ́dọ̀ sọ̀rọ̀, a gbọ́dọ̀ dún lò against ara wa. Ẹ wo ọ̀la ní sọ pé May October 1st, tó kọ́ sọ pé ó likely kí protest wà or kí protest má sí or kí kíní kan wà.
October 1st.
Ní èní tí mo lọ ní àná tí mo lọ sábúlẹ̀ Ẹ̀gbá, tẹ bá mọ iye mọ́tò RSS full ammunition, pẹ̀lú ẹ̀hún olóṣì Ọ̀túnba yìí, kí ló ní kó gbé wá lọ, armor tank tó kọjá ní Abúlé Ẹ̀gbá ní àná, tí máníkì kà ní méní méjì, wọn less than 15, nítorí October 1st ọ̀la yìí ni o. Báyìí nísìn, ọmọ ọmọ tuntun máa kú, ó tútù àfi mọ́gán lọ́ba kíkú kọ̀ wá ní o. Kọ́lọ́ ṣàánú wa, kó ṣàánú wa tẹbítẹbí nílùú táwa ẹ̀.
Àmín. Àmín.
Ẹni tó bá sùn tó ẹni tó bá sùn lálẹ́ tó kejì ní Nàìjíríà yìí, miracle tó tó láyé yóò sì, because kò sure for anybody mọ́, kò sure for anybody mọ́.
Tó jí láàárọ̀ kó sọpẹ́ fọ́lọ́run.
Ṣebí orin náìsì là ń gbọ́ nínú ilé, the promise and fail, wey nothing dey work for Nigeria anymore, àwọn olórí ti kówó jẹ, òun là ń gbọ́ tí wọ́n rọ́yàn láti ta wá pé ṣé àwa nìkan la wà Nàìjíríà ní pé orí yẹn àkọ́ máa play ẹ̀ mọ́ nílùú tó lọ́ba tó joyè, nílùú tó lọ́ba tó níjòyè. Ní pé ọ̀ṣà máa kan ọ̀ṣà máa local government kan àjọǹgbàdúgbò ni orin tèmi àfẹ́ títí ẹ̀, ṣé kò ṣe woman bíbí tèmi ni mi ìtúnú ẹ̀ta ti play orin inú ilé mi mọ́. Ibi tá a ti bára wa nìyẹn o. So Ọlọ́run nìkan ló lè ṣàánú wa lórí ọ̀rọ̀ Mohbad yìí o.
Àmín. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run nìkan tá a máa rí justice báyìí, Ọlọ́run nìkan ni, because gbogbo ẹni tó bá fẹ́ kí nílùú yìí láti jà fún, ikú náà máa fi lé wọn káàkiri. Ikú náà máa fi lé wọn káàkiri. Gbogbo wọn tẹ̀rín lórí wa yìí, gbogbo wọn pátá ẹranko ni wọ́n, wọ́n ń ṣe èèyàn. Ìgbà yìí mi gan, ẹranko wúlò jù wọ́n lọ. Kí ni mo tẹ̀ ń sọ? Ẹranko tíyàn bá ní ẹranko lódìndí ààrẹ orílẹ̀-èdè, lódìndí Lagos State, ní governor state, ó better jọ tó wà bẹ́ẹ̀ yìí lọ.
Ó better. Ó better.
Ṣèbí gbàkejì ààrẹ orílẹ̀-èdè wa kan rí ní ayé nígbà kan, ṣèbá ọmọ ọkùnrin ẹgbẹ́ ẹ̀ tó ń bá sùn, àwọn ministers ní north ló ń bá sùn ọkùnrin sọkùnrin, ká má dárúkọ ẹ̀, kò ṣàjèjì sí wa, àmọ́ wọn. Ṣé wọn náà ní support Bobrisky pẹ̀lú nǹkan tó ń ṣe? So ẹ ká kó ní ìdòwò eré ọmọdé ní àwọn gbogbo ẹ̀ ṣe ń lọ, Nàìjíríà làwà wà. So kò sí bá ṣe ní a máa sọ tọ́lá bá ní àwọn wọlé tẹ̀mí wá wà, kò sí wàhálà bọ́. Ọlọ́run ní fi kú tó já pa gbogbo àbáyọ̀ máa ṣe wà, Ọlọ́run á ṣàánú fún wa.
Àmín.
Yomi Fabiyi tó lọ ní èmi o, kò sá lọ o. Ó lọ re-strategize ni.
Bẹ́ẹ̀ ni, ó yẹra ni, Ó lọ fẹ̀mí ẹ̀ pamọ́ ni.
So ó lọ re-strategize ni. So ìpadà bá Àbújá dẹkẹrẹ, ó máa ní agbára gan.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí èmi rí sọ̀rọ̀ tó wà lẹ́yìn nìyẹn.
Ẹ ṣeun sir.
Ṣùgbọ́n ẹ kí n fi ètò ilé fún wọn lórí rẹ family kan náà pè.
Ẹ ṣeun sir. Yes, sir, ẹ ṣeun sir.
Ẹ ṣe gan ni. Ayé kò tọ́, ẹ ṣeun.
Ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Hello.
Hello sir.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Mo jáyé o, àwa nìyẹn aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ọmọ ènìyàn ṣe ẹ kú ṣe.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ àǹtí iwájú tí a kéwì.
Àwa ni ẹ sir.
Ẹ kú àfọmọ ènìyàn ṣe.
Yes sir.
Tọ. Ṣé yìí tí a tún gbédé fún wa ní ọ̀sán yìí nìyẹn?
Bẹ́ẹ̀ ni o, yìí ta tún rí gbọ́nù o.
Ìkẹ́ni tí Ọlọ́run bá pamọ́, òun ló bọ́ lọ́wọ́ ewu.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ dúpẹ́ wípé Ọlọ́run ṣe ń pa wá mọ́.
Ọlọ́run ṣeun.
Àti àwọn èèyàn tó wà ní road wọ́n kígbe justice for Mohbad lọ́tún lósì.
Ọpẹ́ yọ Ọlọ́run.
Àti àwa èèyàn náà ká wà ní studio tá ń kígbe pé justice for Mohbad.
Ọpẹ́ ni fọ́lọ́run.
Ọlọ́run pa wá mọ́ náà.
Bẹ́ẹ̀ ni.
Ààbò Ọlọ́run, ìpamọ́ Ọlọ́run dẹ̀ nítorí oníkálukú wa sílẹ̀ pẹ̀lú àwọn ẹbí wa.
Àmín, àmín Ọlọ́run.
Ẹ̀yin Yomi Fábíyì, a dúpẹ́ pé Ọlọ́run tètè fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye tẹ́ ẹ̀ ti tètè ìfẹ́ sọ́nà Gbàtọ́ náà ti kú gbọ́ kẹ̀kẹ́ àṣà fún ẹ̀mí yìí. Ó ti dà bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Mo kí yín, mo yìn ín lọ́gọ̀ọ́ ẹnu.
Ẹ ṣeun sà.
Àbọ̀ Ọlọ́run ní fi í sílẹ̀ o.
Àmín Ọlọ́run.
Ìpamọ́ Ọlọ́run ní fi í sílẹ̀.
Àmín.
Pẹ̀lú gbogbo àwa náà tá a ti wà.
Àmín Ọlọ́run.
Tá a dákẹ́. Nítorí nǹkan tí wọ́n ń retí tẹ́lẹ̀ ni pé ká dákẹ́, ká má sọ nǹkan kan mọ́. Kò dẹ̀ lè jọ́.
Bẹ́ẹ̀ ni.
Kò lè jọ́. À á sì máa pariwo ní di ọ̀la. Àbí tó bá di ọ̀la yẹn tó bá yọ̀ǹda justice Mohbad fún wa. Ṣùgbọ́n kankan jọ tí mo fẹ́ jẹ́ kó yé wa nìyí.
Yes sir.
Mr. Yomi Fábíyì, ibikíbi tẹ́ ẹ bá wà, ìpamọ́ Ọlọ́run ààbò rẹ̀ kò ní fi sílẹ̀ o. Àwọn bó ṣe síwájú fún yín yẹn, ó máa kẹ́yìn fún yín o. Agbede méjì ìrìn àjò ayé yín. Ẹ̀jẹ̀ Jésù á wà pẹ̀lú yín o. A máa ṣalábò lórí yín. Bẹ́ẹ̀ ṣe ń lọ yẹn. Ṣùgbọ́n gbàtẹ́ wá ní pípẹ́ ẹ ti kó gbogbo report, gbogbo tẹ́ ẹ ṣe wàhálà fún, ẹ ti kó lọ bá ọlọ́pàá. Ẹ jọ mi ìdánilẹ́bi o, èmi ò tó dánilẹ́bi o. Ẹ wá wo gbogbo wàhálà tẹ́ ẹ ṣe látọjọ́ tẹ́ ẹ ti kò sí justice for Mohbad. Ẹ wá dín ẹran tán, ẹ dín ẹja tán, ẹ lọ gbé síwájú ológbò, ẹ ní kí ológbò kó máa ṣọ́. Àbẹ́ ẹ̀gbọ́n mi yé?
Àgbọ́yé sà.
Bọ́rọ̀ ẹ ṣe rí gangan nìyẹn o. Bí ọ̀rọ̀ yẹn bó ṣe rí gangan fún nìyẹn. Torí ṣé àmọ́ ẹgbẹ́ fúnra náà lẹ́ni bọ́ sọ, wọ́n ní gbogbo report àwọn ti submit ẹ̀ fún Nigeria Police. Ṣé Nigeria Police tí ọmọ tẹ́ ń ṣètòrí ẹ̀ wàhálà nígbà tó ọmọ ẹ wà lórí ilẹ̀ alàyè tó competition tó mú un lọ ọ́fíìsì tó dẹ̀ tún pàpà ṣekú pa, tó pàpà ṣekú pa o. Àwọn náà lẹ́nu náà tó wá ṣe wàhálà nígbà tẹ́ ṣe wàhálà tán nísìnyí, ẹ wá gbé report ẹ nípa ẹ gbé fún ọlọ́pàá, ó wà lọ́wọ́ ọlọ́pàá. Jàgbá ti fọ́ náà. Jàgbá ti fọ́, jàgbá ti fọ́. Ṣùgbọ́n níbi tí ẹgbẹ́ bá dé, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ẹ jára fìyẹn lẹ̀bẹ̀. Èkejì ni wípé a ní slọ́tà kan nínú QH Radio.
Má jẹ́ kó pa ẹ́.
Má jẹ́ kí wọ́n pa ẹ́.
Má jẹ́ kó pa ẹ́.
Má dúró, má jẹ́ kí wọ́n pa ẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Pé tí wọ́n bá ti pa ẹ́, wọ́n pa ẹ́ gbé ni. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ikú kíkú kan, àrùnkárùn kan kò ní jẹ́ pé oníkálukú wa.
Àmín.
Jẹ́ wá ní Nàìjíríà tá wà, a ní lídàsí rere. Tí ẹlẹ́yìn tó bá jáde tó bá ní pé lọ́ọ̀yà ni òun nídẹ̀yìn president, vice president, nídẹ̀yìn senate president, lẹ́yìn ẹ̀yìn speaker House of Rep díẹ̀ tó jẹ́ speaker wọn pẹ̀lú gbogbo àwọn tá a ní ní legislative ní yẹn tó wà nínú wọn, káà tó wá ní pé gómìnà, káà tó wá ní mínísítà, káà ní kọmíṣánná, kó tó wá dé lórí local government. Olórí burúkú àkọ́kọ́, olórí burúkú gbẹ̀yìn ní gbogbo wọn. President ta ní apààyàn ní. Vice president ta ní apààyàn ní. Senator ta ní, senator apààyàn ni wọ́n. Gbogbo wọn pátá apààyàn ni wọ́n. Gẹ́gẹ́ bí ṣe wà yìí, èmi sójú ìyá tó bí mi àti bàbá tó bí mi. Kódà kí Nàìjíríà president kó lé wọn sí mi ní ọ̀sán yìí. Ebi ọ̀kan lá ní kó gbẹ̀bọ̀ kó wá pa mí. Ǹjẹ́ ni tó bá pa mí yẹn, ṣé ẹni yẹn tó lè jí mi lójú ẹsẹ̀ tó bá pa mí?
Kò ṣeé ṣe.
Ṣùgbọ́n tèmi máa wà ní ọ̀run president yẹn. Wọ́n ti pa Mohbad, ó dẹ̀ ṣòro fún wọn láti ti pa èèyàn kan kún nísìnyí. Nítorí gbogbo oyún inú pátápátá ló mọ̀ wípé Nigeria president, Nigeria governors, Nigeria senators wọ́n ní ọwọ́ nínú ikú Mohbad. Ọ̀pọ̀lọpọ̀ lórí burúkú àgbà lọ́yà pátápátá wọ́n ní ọwọ́ nínú ẹ̀. Wọ́n ní ọwọ́ nínú ẹ̀. Kí ni nǹkan tá a ṣe ní Nàìjíríà Kí ni nǹkan tá a ṣe náà? Kí lẹ̀ṣẹ̀ wa? Nítorí kàyéfì ńlá ló ń jẹ́ fún mi nítorí ọ̀rọ̀ ikú Mohbad. 11 years last born mi, 11 years daughter, ó kí fóònù mọ́lẹ̀. Ó ní, "Daddy." Mo ní, "Yes, Wúràọlá." Ó ní, "Is it true that this is the way that food hunger totally circulate Nigeria during the time you are in this earth before you born us?" Ọmọ ọdún 11 ó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi nírú question yẹn. That is, tell me.
Ó ga o.
Is it the truth? Tell us. Wọ́n ṣe pé bí ń fọwọ́, ṣùgbọ́n ọmọ yẹn ó mú nǹkan jáde wá láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀ ní school. Ó ní kí n sọ fún mi pé ṣé lóòótọ́ ni hunger circulate Nàìjíríà báyìí kó tó di pé mo bí òun before you born us? Mo wá ní rárá, kò rí bẹ́ẹ̀. Ó ní, "Can you tell me the reason who caused it?" Mo ní, "Do you know Tinubu?" Ó ní, "Ah, I don't know him o, but I'm hearing everything about him." Mo ní is a grandpa. Mo ní is a grandpa, but the mercy of nations the man doesn't have. Ó ní doesn't, ọmọ mi wá sọ fún mi, ó ní doesn't have mercy for nations tó true. Ní àná mo wà ní ṣọ́ọ̀ṣì, bí pásítọ̀ mi ṣe máa ń sọ nìyẹn, ó bá ní ká dìde ká gbàdúrà fún nation. Mo lè jáde kúrò ní ṣọ́ọ̀ṣì lánàá. Àná dẹ̀ ni ìbáyá anniversary wa. Ọdún fi mí ṣe alága kan bẹ̀ lánàá. Ó ṣe ní pé ká dìde ká gbàdúrà fún nations báyìí, mo lè ra jáde síta. Ìgbà tí wọ́n parí sábìsì wa ni pásítọ̀ bá pè mí pé, à, Ẹnjìnìá Akínọlá, mo rò pé mo ti bá ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, mo tún nígbà tó ṣe jáde lẹ́nu. Mo ní nígbà wo nìyẹn? Ó nígbà tí òun ní pé ká gbàdúrà fún nation. Mo tún fẹ́ lọ pásítọ̀ mi pé ṣé nation tó sick ni? Àìsàn wo ló ń ṣe nation? Ó sọ fún mi. Mo ní, "Pásítọ̀, just tell me, can you tell me that it is true that this Nigerian nation, he have malaria or he have typhoid?" Pásítọ̀ bá wò mí. Mo ní is not nation, it's our bad Nigerians that God used for us as a case to beat citizens. Apààyàn ní gbogbo wọn. Apààyàn. Lórí ìyẹn mo tún gbìyànjú sílẹ̀. Mo sọ̀rọ̀ kan fún yín pé lóòótọ́ ni Yomi Fábíyì máa gbìyànjú títí ẹ o. Ṣé ẹ rí Ìyábọ̀ Òjó tẹ́wọ̀ yẹn? Ìyábọ̀ Òjó kò lè ṣe rere mọ́ nígbèsí ayé ẹ̀. Rere ò lè jẹ́ ti tiẹ̀. Rere ò lè jẹ́ ti ìgbésí ayé Ìyábọ̀ Òjó pẹ̀lú gbogbo ọmọ tó bí lórí àlàyé. Ó lè rí lójú ẹ̀ pé òun ṣe rere lẹ́nìí. Mo sọ pé mo ní ìta bá ní pé ikú máa pòṣìkà, ikú máa pòṣìkà, ṣùgbọ́n òun rere á ti bàjẹ́.
Ohun rere á ti bàjẹ́.
Òun rere á ti bàjẹ́. Àti mi Àdùkẹ́ Akéwì.
Yes sir.
Òun rere á ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, ohun rere á ti bàjẹ́ o.
Ìyábọ̀ Òjó lè máa wò pé èmi dáa fóun, àná dára, ṣùgbọ́n ọjọ́ ọ̀la ẹ̀ ó yé òun náà. Ọjọ́ ọ̀la ẹ̀ máa burú, ó máa burú ju táyà tírélà lọ. Gbogbo tó ṣe sílẹ̀ pátápátá, àwọn ọmọ ò lè bá aláàánú pàdé. Ìyà ló máa kẹ́yìn fún gbogbo ọmọ tí Ìyábọ̀ Òjó ní lórí ilẹ̀ alàyè. Nítorí títí di ọjọ́ tó pa Mohbad, Ìyábọ̀ Òjó ló kọ́ Wùmí gbogbo ikú tí Wùmí tó fi pa Ìyábọ̀ Òjó. Pátá from A to Z. Bí Wùmí ṣe di cocaine sínú báàgì Mohbad, ọ̀pọ̀lọpọ̀ àṣírí kò tún tú jáde ni. Ikú bá Òjó ló mí sínú Wùmí ló ṣekú pa, ṣùgbọ́n ikú tí Wùmí fẹ́ fi pa Mohbad ó ti wà nínú Wùmí already gangan fúnra ẹ̀. Kí ló tún dé? Àwọn èèyàn tó tún dìde wọ́n ní pé káwọn jà fún justice Mohbad. Yomi Fábíyì wọ́n tún fi kú lé kiri. Nígbà tó ti mọ̀ pé ọ̀nà tí Yomi Fábíyì ń tọ̀ yẹn, òun ni justice yẹn máa Wáyé o. Ṣé àmọ́ pé ní ẹni nísìnyí ó yẹ kó wà níwájú kóòtù yẹn, àbẹ́ ẹ̀ mọ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ kó jáde fún rally lè ní.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nísìnyí ọmọ ọlọ́mọ ó bímọ tiẹ̀ kalẹ̀ o, ṣé kó wá pa ni? Aláwọ̀ justice, Mr President wà níbẹ̀, President Tinubu wà níbẹ̀, Senate President wà níbẹ̀ o. Fúlàní tó jáde fún tó ní Muslim ticket to Muslim ticket, ṣé àwọn tó fẹ́ tún Nàìjíríà ṣe nìyẹn? Wọ́n jókòó, wọ́n torí Nàìjíríà kodò. Mr President lórí Facebook, ó kò tẹ̀ mọ̀ bóyá ẹnìkan bú òun, báwo ló ṣe máa mọ̀? Ó wà nínú fílà, ó fi 1.5 billion ó fi ń jẹ breakfast láàárọ̀. Báwo ló ṣe máa mọ̀ ìyà tó ń jẹ wá? Ṣé èèyàn ni wọ́n ni wọ́n ṣe èèyàn àpàyàn látòrí president títí dé orí local government chairman? Apààyàn ayérayé ni wọ́n, apààyàn ayérayé ni wọ́n. Kọ̀ọ̀kan ṣe tẹ́mi kan máa sọ ni wípé tá a bá wá dìbò fún wọn, kí ni kò yẹ kó rí bẹ́ẹ̀. Tá a bá dìbò fún wọn, wọ́n á wọlé, wọn ò lè lọ sí kọ̀ọ̀kan tó dòdò ọba jẹ́. Ẹ̀já sọ fúnra wa, ẹ má jà parọ́ fúnra wa, ẹ má jà parọ́ fúnra wa. Tá a bá dìbò fún wọn, tá a ìwọlé nítorí ǹjẹ́ ẹ rí ọmọ president kan níta, ẹ rí ọmọ gómìnà kan níta kó wá dìbò ní ọjọ́ yẹn? Tí gbogbo ọba tó kò sílé, kò sí nǹkan tó fẹ́ manipulate. Ẹ gbọ́ mi yé?
Àgbọ́yé sà.
Kò sí nǹkan tó fẹ́ manipulate, wọn ò lè manipulate anything.
Yes sir, ẹ ṣeun sà.
Kí ẹ ti ṣẹlẹ̀, kí ni ẹ ti ṣẹlẹ̀ nígbà yí Ọbásanjọ́ níta ẹ̀kọ́, wọn ò rí nǹkan kan yí nítorí gbogbo ẹ̀ ó torí kodò ni. Ìjọba Nàìjíríà, àwọn náà jẹ́ ká rí justice o, kí lè parọ́ fún yín. Tinubu dẹ́ mọ̀ nípa ẹ̀, Sanwó-Olú mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n náà á dáa fún wọn. Àwọn gan ò ní jèrè ọmọ wọn.
Àmín Ọlọ́run, ẹ ṣeun sà.
Àwọn gan wọn ò ní jèrè ọmọ wọn, ò ní jèrè ọmọ wọn. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Yes sir, ẹ ṣeun sà. Náà sà.
Padà kó di kí koro.
Àmín.
Gbogbo etí tó ń gbọ́ wá Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ Gbogbo ojú tó ń wo ẹ̀ Ojú yín ò ní fọ́ o.
tó ń dunnú. lẹ́ ó máa gbọ́. tó ń dunnú. Àmín.
Wọn ò ní fetí yẹn gbọ́rọ̀.
Ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ máa, ẹ káàbọ̀ sórí ètò mà. Yes ma.
Pẹ̀lẹ́, ó ga o. Ṣẹ́rí kí ni ó mú ó kó rẹ̀wẹ̀sì bá mi ni. In fact, nígbà tí ti orí ti Bobrisky yẹn, níṣe ni mò ń ké sínú ni. Nípa kí ni ìlú wa wá sọ̀rọ̀ wa dà báyìí lọ? Ẹ́ kí ni ìlú wa sọ̀rọ̀? Èmi ti ní envisage, mo ti envisage ẹ pé wọ́n máa fẹ́ ṣe nǹkan fún Yomi. Because the way bó ṣe ń lọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ yìí, mo ti mọ̀ pé wọ́n máa fẹ́ ṣe nǹkan kan fún un. I knew that, but mi ò kàn lọ pé káyìí máa wo bó ṣe ń ká ṣe máa wo bó ṣe ń lọ. Tí wọn náà dẹ̀ ní da, because ohun tó ń ṣe yìí, ohun tó ń ṣe, wọn ò fẹ́ kí àwa ta wà ní abroad ká wálé. Èmi, ó wù mí kí n máa lọ lọ́dọọdún, ó wù mí kí n máa lọ lọ́dọọdún, but gbogbo ohun tó ń ṣe yìí kò kúrò lórí ìbànújẹ́ ló jẹ́ fún yàn, ìbànújẹ́ ni, ìbànújẹ́ ọkàn ni, ìbànújẹ́ ọkàn ni, kò dáa rárá rárá rárá. Ó dẹ̀ lóhùn tí gbogbo nǹkan kò gbé fọlọ́pàá ṣọlọ́pàá kò fẹ́ gbélé lẹ́nu, ó sì ní kọ́pì lọ́wọ́ náà, ó sì ní ẹnu ẹ̀ lọ́wọ́ yẹn kò ń bó lówó rò kọ́ ṣe bó ṣe kọ́ àwọn tó máa bá bọ̀ corona inquest ní afẹ́wọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́nu. Àfẹ́mọ̀ ohun tó tán hàn bá tán máa bá bọ̀. Ọ̀rọ̀ yóò ó tiẹ̀ ó really tójú sú mi o. Gbogbo wọn de, because they are all doing this dealings yìí, àwọn náà ń ṣe, àwọn náà ń gbé tibítibí yìí, gbogbo wọn ni.
Gbogbo wọn ló gbogbo kákọ́sù wọn ni, àti gómìnà àti gbogbo ọwọ́ wọn ti wọwọ́ ara wọn, ti wọnú ara wọn. Wọ́n tó ṣe ń ṣe ohun tó ń ṣe nìyẹn, and it's unfair enough. It is unfair. It is unfair. Òfin ò kí ń mú lówó, tálíkà lòfin ìlú yẹn mú.
Tálíkà ló fi ń mú.
Kò mú lówó rárá, tálíkà ni, tálíkà lòfin máa mú ẹ́. Nínú ìwé máa bá ń bá ètò lọ, inú mi ò sí ẹ̀dùn, inú mi ò dùn rárá rárá pẹ̀lú pẹ̀lú ìtò ìṣẹ̀lẹ̀ yìí.
Ẹ ṣeun ma.
Ẹ ṣe sí àgbẹ̀ bá ń kàlájú o, mo kí gbogbo ilé náà o.
Yes ma, ẹ ṣeun ma, ẹ ṣe àdúgbò ma. Wọ́n á gbọ́ ma.
All right o, kẹ́tẹ́kẹ́, ẹ ṣe.
Yes ma, ẹ ṣeun ma, ó dàbọ̀. Yes ma.
Àgbàyàmúyàmú ṣòwò lè tó yẹ. Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Hello ma.
Hello ma.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kúrọ̀lẹ́ mà o, ẹ kúrọ̀lẹ́ sá, ẹ kú ètò o.
Yes ma. Yes ma.
Eléyìí ó tún kẹ̀ǹkẹ̀ rìbìtì o.
Ẹ wò ó, èyí tá a tún rí gbọ́ nìyẹn o.
Ṣe rí i pé fúnra ara wọn náà máa máa fúnra wọn lóògùn jẹ báyìí?
Bẹ́ẹ̀ ni, fúnra wọn ni wọ́n máa fúnra wọn ń wọjẹ́.
Wọ́n máa máa yìnbọn mọ́ra wọn lẹ́sẹ̀. Kí ni wọ́n ń fi ikú wá Mr. Yomi Fabiyi? Kí ni wọ́n ń fi ikú wá fún torí Ọlọ́run? Ṣe rí i pé gbogbo excuse me.
Ẹ pẹ̀lẹ́ mà.
Gbogbo àṣírí tí wọ́n ń bò, ó ń tú síta lẹ́yọ kọ̀ọ̀kan wípé ó dáa o, ikú ilé ló kú o, ikú ìta ló kú o, ikú ọ̀rẹ́ ló kú o. Ó ti wá lọ́wọ́ àwọn atiláwí, ó ti wá ní ọwọ́ wọn nínú báyìí. Ìkà ò jẹ́ ṣe ti ẹ̀ bẹ́ẹ̀ o. Ọmọ 26 years, ọmọ kékeré. Kò ń ṣe pé bóyá ó lọ ṣe 419 o, wọ́n yìnbọn pa o. Kò ń ṣe pé ó lọ rob o, wọ́n yìnbọn pa o. Kò rape o, wọ́n yìnbọn pa o. Kò sí yẹn ń bẹ̀ o. Ọmọ yẹn struggle láti humble beginning, ipò òun gbọ́dọ̀ làkàkà, òun gbọ́dọ̀ jẹ́ èèyàn. Lóòótọ́, ó rin àwọn ìrìn kan, ṣùgbọ́n at the end of the day, ọmọ yẹn ronú pìwàdà pé ọ̀nà tóun ń tọ̀ yìí kì í ṣọ̀nà. Ó make restitution. Kí la wá gbé, kí la wá jù ọmọ ọlọ́mọ? Ṣé tó bá wá jẹ́ wípé ọmọ yẹn wá jẹ́ ọmọ èèyàn ńlá tó nípò tó lẹ́nu, ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀? Wọ́n ò ní wádìí ẹ̀. Mr. Yomi tán gbé àwọn report oríṣiríṣi fáwọn ọlọ́pàá, àwọn náà ò gọ̀nà o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ti save àwọn tó ṣe é save sí ẹ̀hẹ́n, wọ́n á ti save ẹ̀ sí ibi tó yẹ kán fi pamọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ààbò á fi ààbò ẹ̀ bo Yomi Fábíyì lágbára Ọlọ́run, ibikíbi tó bá wà, nítorí pé wọ́n ń ṣe àánú wípé àá, eléyìí ò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Àmín.
Kí ló dé látòdìdí ọdún kan? Ṣé títorí pé ọmọ yìí wá láti ìdílé tí ò ní? Ó dẹ̀ dìde, àwọn èèyàn náà dẹ̀ gbárùkù tí ẹ wá ń fi kú lé káàkiri. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lókè, tẹ́ ẹ rò pé ẹ wà lókè, ọ̀run á já yín bọ́ o nítorí ọ̀rọ̀ Mohbad.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nípò, tẹ́ ẹ rò pé ti ń débi gíga, ọ̀run á já yín bọ́. Bó ti nǹkan lágbára tó, bó ti ń gbogbo ohunkóhun tẹ́ ẹ ní lágbára Ọlọ́run, bí kò ṣe wun bàbá Mohbad láti fojú sunkún ọmọ, gbogbo yín, experience tí bàbá yẹn ń là kọjá báyìí, ó máa kángun sí gbogbo àwọn tọ́rọ̀ yìí kángun sí tí wọ́n wà nídìí ọ̀rọ̀ Mohbad.
Àmín. Àmín.
Ẹ lágbára Ọlọ́run, Ọlọ́run á gbé ẹlòmíì dìde ní agbára Ọlọ́run.
Àmín.
Kì í ṣe wípé bóyá òun Mr. Yomi Fábíyì láti ṣe bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí àwọn èèyàn wa ṣe máa ń sọ, wọ́n ní màjàmásálá máa fi ń mọ akíkanjú lógun.
Bẹ́ẹ̀ ni, ẹni bá mọ̀jà tí ó sá, irú wọn ló ń bógun lọ.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á tún gbé ẹlòmíì dìde lágbára Ọlọ́run.
Àmín.
Ààbò Ọlọ́run á dájú lórí yín níbikíbi tá ẹ bá wà, Mr. Yomi Fábíyì.
Àmín.
Bàbá àmọ́lẹ̀, ẹ má mikàn o, ẹ mú ìgbàgbọ́ yín, ẹ má yẹsẹ̀. Ìjà Ọlọ́run leléyìí o. Ọlọ́run á ja ìjà yìí kanlẹ̀ ní agbára Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn abiyamọ tó ń mú owó nínú owó, tó dẹ̀ tún jẹ́ wípé little tí wọ́n ní wọ́n ti fi kalẹ̀ nítorí justice for Mohbad, irú eléyìí ò ní ṣẹlẹ̀ sí wọn lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ọlọ́run á wo gbogbo omijé àwọn abiyamọ àti àwọn bàbá bàbá Tí wọ́n ń ké lọ́sàn-án, tí wọ́n ń ké lóru, tí wọ́n ń rawọ́ rẹ̀bẹ̀ sọlọ́run wípé Ọlọ́run, à ń fẹ́ ìdájọ́ òdodo lórí Mohbad, ikú ọmọ yìí ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Ọlọ́run á fi ojú wa ṣe bí hàn lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ò ní náwó ìbànújẹ́ o lágbára Ọlọ́run.
Àmín.
Ẹrù tábíàmọ́ ò kì í dì, wọn ò ní gbé kẹ́nìkankan mọ́lé.
Àmín.
Iléeṣẹ́ QH Radio kò ní í jóná, ẹ ò ní kan wàhálà, ẹ ní ṣìṣọ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ohun yín àlà àgbáyé já o lágbára Kristi.
Àmín. Ẹ ṣeun mà.
Torí ó so mo wà very very devastated nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí pé ah, kí ló ń ṣẹlẹ̀, nígbà táwa rò wípé a ti ní headway. Ó yé Ọlọ́run, ohun gbogbo yé Ọlọ́run. Dáfídì nínú ọ̀rọ̀ ẹ̀ nínú Bíbélì, ó ní kò pa ní ìdìbí ẹ kí gbogbo àwọn òtítọ́ lóríṣiríṣi kó bá máa fojú hàn. Òun náà ni gbogbo eléyìí ṣe ń ṣẹlẹ̀. Ọlọ́run á dẹ̀ fi ojú aṣebi hàn gbogbo wọn ló, gbogbo àwọn tó ní ọwọ́ nínú ikú Mohbad, ikú Ìlérí Olúwa ọmọ Alọ́ba. Ọlọ́run á fi ojú wọn hàn lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ Bíbélì ní ẹni tó yẹ fún ikú fún ikú, ẹni tó yẹ fún idà fún idà, ẹni tó yẹ fún ìparun fún ìparun. Ẹ ọ̀rọ̀ náà tí mo mú jáde látinú Bíbélì á ṣẹ mọ́ gbogbo wọn lára lágbára Ọlọ́run.
Àmín.
Tó ẹ máa bẹ́tò lọ o.
Ẹ ṣeun mà, ẹ ṣe àdúpẹ́ mà.
Ọlọ́run ló ṣe o.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi ń tọrọ ètò tó.
Great grandma. Máàmí.
Àdùfẹ́.
Agbára ọdún àti májò bàjẹ́ gbogbo QH Radio pátápátá.
Ah, great grandma ló ń sọ̀rọ̀ o.
Ah, great grandma ẹ mà.
Àdùfẹ́.
Ma.
Ìyàwó grandma.
Èmi nìyẹn mà.
Màdí kókó màdí gẹ̀gẹ̀ wo àti grandma yìí ti pọ̀ jù o.
Ah, ẹ gbà mí.
Màdí kókó màdí gẹ̀gẹ̀.
Great grandma, ọmọ yín ni mí, ṣé ẹ fẹ́ kọ́ pọ́n ọmọ yín lé ni?
Aláàjì kọ́fẹ́ o.
Àlàáfíà náà wà mà.
Ẹ̀lẹ́ adẹ̀túnkù ìtàtújá sí o.
Yes, ma. Ẹ wò ó, ibi tá a tún ti bára wa nù o.
Ah, Olúwa ti sọ. Olúwa sọ ọ̀rọ̀ kan. Ó ní àrá máa sán, ó ní ìjì dẹ̀ máa jà. Ó ní ògúnná gbòǹgbò kan máa wó lulẹ̀ nílùú Nàìjíríà kó tó di December. Ó ní Tadé wúrà ò kọ́ wọn lọ́gbọ́n. Ó lélẹ́yìí, ó ní wọn ò lè mú jẹ. Ó nítorí pé ìmọ́lẹ̀, èèyàn kì í paná ìmọ́lẹ̀. Òkùnkùn kì í borí ìmọ́lẹ̀. Olúwa ní òun, ó ní ọmọ yẹn, ó ló máa borí, ó láyànfẹ́ òun ni, ó ní kò lọ́ọ̀bì kankan. Ó ló máa máa jà káàkiri, ó ló dẹ̀ ti tọ̀ kárí ayé. Kò síbi tó lè sá sí. Àyànfẹ́ Ọlọ́run ní ìmọ́lẹ̀. Gbogbo èyí tó ń ṣe yìí, ọwọ́ kọ́wọ́ ò ní ba gbogbo àwọn tó ń rìnrìn àjò yìí.
Àmín.
Ojúkójú òdẹ̀ ní rí wọn gbé ṣe.
Àmín.
Ọlọ́run lóun dúró sẹ́yìn, ó lóun dúró sẹ́yìn wọn gbáyí. Ó ní gbogbo àwọn tó ń jà fún ẹ̀tọ́ Mohbad àti ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn, ó ní òun dúró sí ẹ̀yìn wọn. Ó ní búburú kan kì yóò ṣubú lù wọ́n, bẹ́ẹ̀ dẹ̀ ni àrùn kárùn kì yóò sún mọ́ àgọ́ wọn. Ó lóun Olúwa lòun sọ látòdì ọ̀run wá. Ó lọ́mọ ti fi àpẹẹrẹ hàn wọ́n kó tó pa. Ó ló dẹ̀ ti sọ fún wọn pé wọn ò ní nísìmí, ó nísìmí ò bá wọn mọ́. Ó lẹ́ni tó bá rò pé òun ju Ọlọ́run lọ, ó lágbára ẹ̀ nínú kòtò láì gbé kọjọ́. Ó ní erin máa wó o, ó ní ṣùgbọ́n àní mọ̀ nǹkan tó ṣe kó tó wó. Ẹ wo ìlú Nàìjíríà, ó ti di ìlú tó ti bàjẹ́ lágbàáyé. Gbogbo oògùn olóró tó ti ń gbé, tó ti ń ṣe, Olúwa ló fẹ́ bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Ó ní gbogbo wọn, gbogbo àwọn tó lọ́wọ́ síkú Mohbad, ó lòun máa bẹ̀ṣẹ̀ wọn wò. Ọba àṣà sínú ihò kọ̀ọ̀kan yẹn, ọba máa kọ́ máa wẹ̀ nínú àgbo tó jẹ́ pé àyàn ẹ kọ́ máa fẹ́ jẹ́ ọmọ ènìyàn wẹ̀. Ọba ògo ó máa jà fún Mohbad.
Àmín.
Yomi Fábíyì, nǹkan kò ní ṣe, kò dẹ̀ ní ṣe àwọn tó ń jà fún Mohbad.
Àmín. Àmín.
Ẹ̀rù máa bà wá o, ṣùgbọ́n ẹ má jẹ́ kẹ́rù bà wá o. Olúwa fẹ́ jà o, ó ń rin Nàìjíríà kiri lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ogun ọ̀run ń rin Nàìjíríà kirikiri lọ́wọ́ báyìí o. Ẹ bá ní ká má rí justice fún mọ́lẹ̀, òun gángan ló máa fara gbá o.
Àmín.
Ẹni tó bá ní kí ìmọ́lẹ̀ má rí justice, ó máa fara gbá o. Ah, wọ́n bà Nàìjíríà jẹ́. Ẹ ti torí ọmọbìnrin àti nǹkan tẹ̀ ń ṣe, Ẹ fi dí wa lẹ́nu, tó bá yá wọn láwọn Haúsá ọ̀dà. Haúsá dájú ju Yorùbá lọ lẹ́ẹ̀mẹ́wàá. Ọmọ tó pa ọkọ ẹ̀ nílẹ̀ Haúsá tó sọ sẹ́wọ̀n, tó sọ pé death penalty. Wọn ò ti torí pójọ́ mi èèyàn ńlá kọ́ sọ pé àwọn máa fọwọ́ bò mọ́lẹ̀. Wọ́n dájọ́. Ẹ wá sọ fún mi, ìdájọ́ Ọlọ́run ó ju tèèyàn lọ.
Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run, á rí justice.
Àmín.
Justice for Mohbad is justice for all.
Yes ma, ẹ ṣeun ma.
Ẹ ǹlẹ́, Àdùfẹ́ mi.
Yes, mummy mi, mo wà pàjáre màmí.
Àdùfẹ́ olóríire.
Èmi nìyẹn mà.
Aláàjì mi, ẹ ṣe tẹ introduce ọmọ dáadáa sí grandma o, tí grandma ò jẹ́ agbádùn o.
Ẹ ṣeun ma, ẹ ṣe àdúpẹ́ ma, yes ma.
Ilé ògbà ọ̀nà ògbà níṣẹ́ ìwé ọ̀rọ̀ àgbà kò ní gbà wọ́n.
Àmín.
Ilé ògbà ọ̀nà àgbà ló máa máa ṣẹlẹ̀ sí gbogbo wọn lágbára Jésù.
Àmín. Ọlọ́run, àmín.
Ẹ ǹlẹ́, Olúwa wà pẹ̀lú wa.
Yes, ma. Àmín Ọlọ́run.
Happy new week and happy new
New month in advance. Yes ma, ẹ ṣeun ma.
Ó dàbọ̀.
Ó dàbọ̀ ma, yes ma.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Hello sir.
Hello.
Yes sir, ẹ káàsán sir.
Àǹtí Àdùfẹ́.
Àwa nìyẹn sir.
Àkúṣẹ́ o.
Yes sir.
Àdèkú àkú ètò náà.
Àwa nìyẹn sir.
Ọ̀túnba ló sọ̀rọ̀.
Ọ̀túnba QH Radio, ẹ káàbọ̀ sir.
Àwa nìyẹn o.
Yes sir.
Mo kí Alhaji o, mo kí DJ Babs J náà, mo dẹ̀ kí mo kí everybody tó ti sọ̀rọ̀, tó ti bá wa dá sí.
Yes, sir. Yes, sir. Yes sir.
So actually mi ò mo gbọ́ nǹkan nípa Mr. Yomi Fabiyi and threats to his life.
Yes sir.
And about him submitting all the evidences and what he was able to find out. Sọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni sir.
Is that nǹkan tá à ń discuss?
Bẹ́ẹ̀ ni, nǹkan tá à ń discuss nìyẹn. Wọ́n gbé fọ́nrán kan jáde ní ọwọ́ ọ̀sán yìí ní nǹkan bíi after 1 wípé àwọn ti tẹ̀lé next available flight kúrò ní Nàìjíríà bye bye bye, wípé because wọ́n threat life àwọn, pé wọ́n wà after life àwọn, pé wọ́n ti sanwó fún àwọn agbanipa kan wá pa àwọn, pé so torí ìdí èyí àwọn ń sá kúrò ní Nàìjíríà. Báwọn dẹ̀ ti kó gbogbo evidence ọwọ́ àwọn láti lè mọ̀ wípé wọ́n rán agbanipa wá bá wọn ní gbogbo ẹ̀ làwọn ti kó fún àwọn ọlọ́pàá, wípé àwọn dẹ̀ ti jẹ́ kó yé àwọn ọlọ́pàá wípé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe gbogbo evidence ọwọ́ wọn yẹn, pé anything ò gbọ́dọ̀ ṣe, wípé torí evidence wà ńlẹ̀ lẹ́ni on the 30. Wọ́n dẹ̀ sọ time, nǹkan bíi after 1 ni wọ́n sọ time wípé àwọn ti fún wọn ní evidence yẹn, pé àwọn ò tiẹ̀ tí mọ̀ ibi tí àwọn ń lọ báyìí, gbà wọ́n ṣáàṣì kọ́kọ́ sá kúrò ní Nàìjíríà nù torí ẹ̀mí àwọn. So nǹkan tá à ń debate lé lórí nìyẹn sir.
Okay, that is fine, and inshallah, Allah jẹ́ ká rí justice fún Mohbad.
Àmín.
So, and I'm very sorry for Mr. Yomi Fabiyi because of what he has to go through.
Yes, sir.
Nítorí pé wọ́n try láti wá justice. I messaged him ní sometimes last week, wọ́n dẹ̀ respond to me. So, but at the time we àti sọ̀rọ̀ threat báyìí, maybe the threat has not been, threat yẹn ti wà ń ta tẹ́lẹ̀ náà, ó kàn lè máa wà porous, kó má lè wà serious bíi tó yẹ wà nísìnyí, but I'll try to get in touch with him as well. So hopefully tó bá lè wá sọ́dọ̀ wa yẹ yìí, wọ́n máa wá síbí báyìí tẹ́lẹ̀, so if he can come here at least, kó tiẹ̀ wá sí mi gbogbo wàhálà tó kọ́kọ́ kan ṣe.
Ẹ èmi náà rí i pé ó dà pé wọn ò fẹ́ wọ́n sì fẹ́ fi ibi táwọn wà táwọn ń lọ yẹn sí undisclosed. Wọn ò tí ì fẹ́ káwọn èèyàn mọ ibi táwọn ń lọ ni.
Which is good, which is good. That's fine. So, but bí táwọn èèyàn ṣe ti sọ is just so pathetic and so disheartening. Nǹkan tó báyàn nínú jẹ́ ni pé tí ìlú wa ṣe rí, we are just a kò dàbí toy, a dàbí toy bí ìlú Nàìjíríà yẹn, ó dàbí joke entirely. I was looking at some updates nípa issue VDM àti Bobrisky tí wọ́n ní wọ́n lọ sí House of Rep. Gbogbo wọn bẹ̀ yẹn náà, wọ́n kàn ṣe bíi, it's just like comedy. Nigeria kàn ti dàbí comedy. Àwọn tí wọ́n enjoy, they keep enjoying. People that are suffering, they keep suffering. Ìyà kàn jẹ́ everybody. Àwọn tó dẹ̀ enjoy yẹn náà, ìyà ló ń jẹ wọ́n, wọn kọ́ mọ́ wọn mọ̀ pé ìyà làwọn ń jẹ o. Enjoyment ò ṣì lọ́wọ́ pa àwọn ẹ̀ ń pa ẹni ẹlẹ́ni, ẹ̀ ń pa ọmọ ọlọ́mọ ẹ̀. It's just so disheartening, but
I have a very, very strong belief, and mi ò mọ̀, I don't, because I know that Allah ọba tí àrà ń lọ bá lára, àrà kún ọwọ́ ẹ̀ gan. That's why táwọn èèyàn yìí máa ń pè pé kálá máa fi wá dára tí ò dáa.
Aláwọ̀ mi.
So I strongly believe in pàṣẹ máa rí justice yìí.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run.
Ìyanu lọ́wọ́ Allah máa ń ṣẹlẹ̀. Báwo bá fẹ́ ṣe nǹkan, ìyanu ló máa fi ń ṣọ̀rọ̀. Ibi tẹ́ ẹ̀ expect ń gbà mí, á kọ̀ jáde ni. But with all this, our family and pẹ̀lú gbogbo ibi tí gbogbo wa ń fọkàn wá sí, bó ṣe ń dùn wá yìí, ṣe bóyá ń dùn wá yìí, aláàárọ̀ kan wà. Mo ń listen sí everybody yẹn sọ̀rọ̀ lẹ́nìí. Ẹ rí pé kinní yẹn ó jẹ́ nǹkan tó bà everybody lọ́kàn jẹ́. Aláàárín ọkàn wa, bó dẹ̀ ṣe ń bà wá nínú, tí kinní yẹn ṣe ń bà wá, ó ń rí, ó máa gbèjà wa, ó máa gbèjà wa jà.
Àmín.
So a máa rí justice by the special grace of God.
Àmín Ọlọ́run, ẹ ṣeun sir.
Mo kí everybody again, mo dẹ̀ kí gbogbo family, kí n jẹ́ kẹ́lòmí tó contribute.
Gbogbo ló ń kí sir. Yes sir, ẹ ṣeun sir.
Thank you very much.
Yes sir.
Ẹ kú iṣẹ́ o.
Yes sir, ó dà o sir.
Tẹ́lẹ̀ gbà yìí, gbogbo ẹ̀yẹ tó ṣe yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Hello sir.
Àǹtí mi Àdùfẹ́.
Àwa ni ẹ sir, ẹ káàbọ̀ sórí ètò sir.
Ẹ wọ èmi àti a máa jà o. Ṣé ẹ èló lẹ fún girama? Girama máa kì í lẹ́mẹ̀wàá, a máa kì í ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹ
Ṣé mo lówó girama lọ́wọ́ mi? Lówó girama lọ́wọ́, ìyá mi ni wọ́n kàn ń kí mi ni.
Ẹ ọ̀dà ọ̀dà tó fún girama pé tó má kì í mọ́.
Ah, ẹ má bínú sir.
Àyípa àwọn bọ́ìsì o, nípa àwọn bọ́ìsì, àwọn bọ́ìsì àjọ pé kó má kì í mọ́.
Kò ṣeé ṣe sir, ẹ̀yin náà ẹ máa kí wọ́n lé, ẹ máa kí àwọn tó kù. Bẹ́ẹ̀ ni sir.
Bẹ́ẹ̀ girama US náà tún sọ̀rọ̀ nísìnyí. Ẹgbẹ́ àwọn lọ wọ́n bọ̀, wọ́n ẹgbọ́n tí girama US náà sọ.
Ṣé ẹ fẹ́ kí n fọlọ́pàá gbé DJ Babs mi bá ẹ ní sìn?
Àwọn ọdẹ má ṣe yẹn, má ṣe yẹn, ẹjọ ẹjọ, mo ká sókè. Mo ká méjèèjì sókè, òkè sọ́wọ́ kẹ́ni mo ká sókè. Mo ká ọwọ́ méjèèjì, mo ká sókè. Ọwọ́ méjèèjì mo ká sókè. Ẹjọ, ẹ má ṣe yẹn.
Ẹ lọ fọkàn balẹ̀, mi ní fọlọ́pàá gbé wọn mọ́.
Ẹjọ ẹjọ ẹ jẹ́ kó máa sunlé. Ẹ jẹ́ kó máa sunlé. Ẹ kú ìsinmi àná.
Yes sir, wa ni yes sir.
Ẹ kú ìsinmi àná, ẹ sì tún kú palẹ̀mọ́ oṣù tuntun.
Àwa ni yes sir.
Ọba aláyọ̀.
Aláwọ̀ àmín.
Aláàjì nǹkan bẹ́ẹ̀. Ẹ bá mi kí wọn o.
Àlàáfíà náà sir. Yes sir.
Ẹ bá mi kí wọn o.
Àwọn náà ń gbọ́ yín sir.
Ẹ wo àǹtí. Ṣe rí gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ti sọ tí wọ́n ní pé ọ̀rọ̀ yìí, èmi máa sọ fún yín kojú gágárè pé ṣé 2025 yẹn, a sì tún wà lẹ́nu ọ̀rọ̀ yìí ní 2025. 2025 a máa wà lẹ́nu ẹ̀, èpè kọ́, àdúrà sì kọ́. Ṣe rí ọ̀rọ̀ yìí, ohun tí wọ́n fẹ́ ṣe, ṣe rí submission tí ẹ̀gbọ́n Fábíyì submit.
Bẹ́ẹ̀ ni sir.
Wọ́n ti mọ̀ pé ohun tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n ti sọ fún wọn pé ohun tó gbé wá o, kò síbi táwọn èyí ọ̀rọ̀ yìí sí o, kí ni káwọn ṣe? Ipe ọ̀dà ìjẹ́ ká mú kó lẹ̀. Ohun tó kù, ohun tó sẹ́rí nínú ohun tó submit yẹn, nínú ọkàn mi, mo sì tún sọ lẹ́yìn pé CCTV kámẹ́rà, ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, ó wà nù report tó ti submit. Lẹ́gbọ́n mi gan fi sọ fún wọn pé ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ṣe ohun tó ń fún wọn o.
Gbọ́dọ̀ ṣe O.
Kò gbọ́dọ̀ sẹ́ni inú mo mọ̀ ó dá bí mo ti ń gbọ́ ètò ẹ, bí ẹ ti ń sọ, ẹ̀mí ẹ̀ ń sọ fún mi pé ó ti submit CCTV camera, ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, ó ti submit fún wọn. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Tẹ́ tó bá jẹ́ pé wọn ò tí ì lọ, wọn ò tí ì ṣe gbogbo kinní yẹn ni, òun ò ní, kò ní sí threatening to death. Wọ́n kẹ́lẹ̀ máa fẹnu threatening bábá lè ní, but nísìnyí wọ́n ti rí i pé original ni, original ni eléyìí, ohun tí wọ́n gbé kalẹ̀ yìí. Tó kí náà káwọn ṣe nísìnyí, ká máa báyà ká mú kó lẹ̀ lóhun tó kù nísìnyí. Nǹkan méjì kan, ohun tó ṣẹlẹ̀, wọ́n ti fi lé wọn lọ́wọ́ pé ohun tó ṣẹlẹ̀, àwọn pàdé yìí ti mọ̀ pé this is the real, kò sí àbùlà kankan nù rẹ̀. Ohun tó fa nìyẹn, ìyẹn bẹ́ẹ̀. Sẹ́rí gbogbo ohun tí wọ́n ń ṣe yẹn, ẹ wo nípa ikú Délé Gíwá, ikú tí Délé Gíwá kú, ṣé wọn pé ẹni tí wọ́n yẹgi fún, tí wọ́n dájọ́ kú fún, Délé Gíwá pàdé ní UK lórí pé ṣé bí wọ́n ti dájọ́ fún ẹ pé kò wà lẹ́wọ̀n ni, kí ló ń ṣe bí báyìí? Ṣé ẹ mọ̀ pé náà ní Délé Gíwá fi kú? So ohun tó ṣẹlẹ̀ ni wọ́n ti wá náà tó fẹ́ ṣe, tó fẹ́ fi mú everybody, gbogbo àwọn tó gbé justice dání, tó mọ̀ pé òtítọ́ wà lọ́wọ́ wọn. Èmi ti mo ti ní belief pé sẹ́rí Belief mi ni pé ẹni tó máa padà release secret kìíní kò lè dùn Nàìjíríà kó sọ jáde, kò lónú Nàìjíríà. Èmi ó dá mi lójú bẹ́ẹ̀ ni ipe bóyá kẹ́ni ẹ jókòó sínú Nàìjíríà ipe ẹ wò ó, ògbé kìíní ẹ ti ṣẹlẹ̀ ní o, ó yẹ wá wò ó láyé wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n máa mú mọ́lẹ̀. Bí wọ́n ti ra yẹra yẹn, ó sì èmi mo láìkẹ̀ bẹ́ẹ̀. Orí ọ̀fẹ́ Ọlọ́run kọ ibikíbi tó bá wà, orí ọ̀fẹ́ Ọlọ́run wà pẹ̀lú wọn. Sẹ́rí gbogbo sẹ́rí àwọn olórí wa láti A to Z wọn. Ẹ wo òkè náà, nígbà tá à ń sọ ti Bobrisky nísìn, Bobrisky nísìn, wọ́n fi sí house of arrest. Òkè ògùn ẹ̀ ti Iléṣà, ẹni tó pààyàn, sáàmù bóyá ó wà ní prison, sáàmù bóyá ó wà ní prison, bóyá ó ti jáde, bóyá house of arrest lòun náà wà, bóyá ó ti gbé jáde tó yẹ pé ìlú mi tó bá wà nísìn, sáàmù ta ló lè sọ fún wa pé ó wà ní prison? Wọ́n ní pé kó wà.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó fẹ́
Kò sẹ́ni tó lè sọ àkẹ́ tó bá àwọn tó bá lọ visit ní prison wípé lóòótọ́ ó wà ń bẹ̀. Látijọ́ tí wọ́n ti ní pé kò ṣe bí sentence, death to sentence wọ́n ṣe, ok, wọ́n ní wọ́n lọ appeal. Láti ìgbà tí wọ́n ti appeal náà ní sísá gbọ́n nǹkan mọ́ lórí appeal yẹn ni. Àbí kí ni irọ́ tí wọ́n ń pa fún wa? Ṣé wọ́n ti mọ̀ pé àṣírí ti tú? Bẹ̀rẹ̀ ẹni bọ̀ tó bá fẹ́ sọ̀rọ̀ ní sọ fẹ́ wọ́n rẹ̀ láti máa mú kó lójú ọ̀nà. Bẹ́ẹ̀ gbọ́n mi Oríyọmí ti sọ wípé ọ̀rọ̀ yìí, ẹ wo, even though gẹ́ 2025 gẹ́ tá à ń sọ, bóyá 2026 gẹ́ láyè tó máa mọ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ yìí, bóyá 2026 láyè tó máa mọ ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ yìí, because 2025, ok, àwọn tó lọ sí court lé nísìn tí gbogbo àwọn tó ní pé kí wọ́n wá lọ, gbogbo wọn kọ́ ló tún máa lọ, excuse tún máa wà again. Wọ́n mọ tí wọ́n ń ṣe. Sẹ́rí ọ̀rọ̀ yìí, mo sì ń sọ, mo tún sọ, kìí jẹ́ pé ẹni tó máa release sí ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn kò lè wà nù Nàìjíríà láyé láyé. Nínú Nàìjíríà yẹn, tó bá wà nù Nàìjíríà yẹn, wọ́n máa pa ni. Kìí jẹ́ èpè kọ́, but wọ́n ti ohun tí wọ́n fún wọn, wọ́n ti rí pé this is a real thing. Kí la fẹ́ ṣe? Wọ́n ti sọ fún wa pé ẹ wá wo, o ti gbé kíní kalẹ̀, kí la fẹ́ ṣe sórí ọ̀rọ̀ yìí? Kí la fẹ́ ṣe sórí ọ̀rọ̀ yìí? Kó tó kọ́rọ̀ yìí máa lọ káàkiri, kó máa lọ káàkiri. Tí Bobrisky nísìn yẹn sì tún wá ń bẹ̀ nísìn, ṣé wọ́n fẹ́ fi ọ̀kan kọ́fọ̀ ọ̀kan ni? Wọ́n rò pé bóyá àwọn èèyàn máa kúrò lórí ti ọ̀rọ̀ Mohbad, Bobrisky la tún máa gbé dání. No, àwọn tó máa ṣe ti Bobrisky ọ̀tọ̀, àwọn tó máa ṣe ti mọ́lẹ̀ ọ̀tọ̀. Àwọn ohun tó yẹ gọ́ọ̀mẹ̀ntì wa nìyẹn. Àwọn tó máa ṣe ti Bobrisky ọ̀tọ̀, àwọn tí mọ́lẹ̀ ọ̀tọ̀. So ńgbà tí wọ́n bá ń tábà ń fa lọ́tún, táwọn kan ń fa lọ́tún, táwọn kan ń fa lọ́sì, àwọn náà máa àṣírí wọn máa tú bẹ̀. Kí la fẹ́ ṣe fún wọn náà ni wọ́n máa pẹ́ kò sí tẹ́lẹ̀ sí fún wa, kò sí tẹ́lẹ̀ sí fún wọn ni wọ́n máa sọ pé kò sí ìlú kílà ìlú kílà ìlú fáwọn kílà kílà ń bá ká. But àdúrà tèmi ni pé gbogbo wọn, gẹ́gẹ́ bí grandma ti sọ, grandma US, gẹ́gẹ́ bí gbogbo wọn ti péjọpọ̀, ìpéjọpọ̀ wọn asán ló máa jẹ́ níwájú Ọlọ́run, asán ni. Bí wọ́n bá ti ń dì, ó máa máa tú ni. Bí wọ́n bá ti ń dì, ó máa máa tú ni. Èpè kọ́, ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Wọ́n kàn máa máa sáré ni. Àwọn ló máa rẹ̀, kò lè rẹ̀ wá. Àwọn ló máa rẹ̀, kò lè rẹ̀ wá. Ok, nígbà tá a ti wà lórí bọ́ọ̀lù àti ń gbá bọ́ọ̀lù lọ́sìn, ṣebí tó bá ti rà àwọn kan, àwọn ẹlòmíì tún bọ́ sórí wọn, kóòtù àtún change ẹlòmíì kan yá, ìwọ náà wà bọ́ sórí fídì. Àwọn ló máa rẹ̀, àṣírí gbogbo wọn ti tú. But cover up wọn, cover up ò sí mọ́ lórí ọ̀rọ̀ yìí ni ohun tó ṣẹlẹ̀ nísìnyí. Cover up ò sí mọ́ ni fún wọn. But ẹ jẹ́ kí n fà ẹ́ lẹ́fẹ́ lómi. But èmi mọ̀ dájúdájú náà kẹ́mi pé 2026 ní bóyá gbà ẹ̀ ń dájọ́ sì fẹ́ lè jáde. Gbà tá a bá fẹ́, gbà tó bá fẹ́ palẹ̀ mọ́, tó fẹ́ palẹ̀ mọ́, tó fẹ́ kóra wọn kó lu, tó fẹ́ kóró ìranù wọn kúrò ńlẹ̀ ni wọ́n fẹ́ fún wa ní ìdájọ́ òdodo pé òkè kó lè padà wọlé second term. Plan wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ n fà ẹ́ lẹ́fẹ́ lómi kẹ́lómi ẹ̀dá sí tó.
Ẹ ṣeun sir.
Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣe àdúpẹ́ sir. Ambassador láti South Africa.
Tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Hello ma.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Báni o, ẹ kú ètò. Ìyálòde ló ń sọ̀rọ̀.
Yes, ma. Ìyálóde, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kú ètò.
Yes ma, ẹ kú àtàárọ̀ ma.
Sọ̀rọ̀ àwọn tó máa sọ̀rọ̀ àwa nìyẹn.
Yes ma.
Kẹ rí ọ̀rọ̀ ó dàbí Yomi Fabiyi bó ṣe fi Èkó sílẹ̀ yẹn. Lóòótọ́, ó ti fún ọlọ́pàá ní gbogbo evidence, but Yomi Fabiyi ò ní gọ̀ títí kó má ní duplicate lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ìyẹn di dandan.
Tó ti lè yí ìyẹn di dandan. So àwọn yẹn sì tóun ti lè get out nínú Èkó yẹn, àwọn ọlọ́pàá gan ẹ̀mí wọn ò settle, torí wọ́n máa wò ó pé òun fún wọ́n máa wò ó pé wọ́n lè gbé tiwọn jáde. Tó bá gbé jáde, wọ́n mọ̀ pé ibikíbi tí Yomi bá Fábíyì bá wà, ó máa push kìíní yẹn síta. Kò sígbà táṣìírí mi ò ní tú. So àwọn náà wọ́n wà lórí hílà yìí lo torí ẹ̀ náà ṣe fẹ́ mú kúrò. So wọ́n dẹ̀ mọ̀ pé èèyàn tó kàwé ni, kò ní gọ̀ títí. Ó dàbí kí wọ́n ti ń pè ó dàbí Kẹ́mi Olúnlọ́yọ̀ ni. Ṣé gbogbo nǹkan tí Kẹ́mi Olúnlọ́yọ̀ gbé fún wọn, ṣé bí Kẹ́mi Olúnlọ́yọ̀ sì ní duplicate lọ́wọ́? Wọn ò tí ì gbé síta. So duplicate ẹ̀ wà lọ́wọ́ wọn. So irú Yomi Fábíyì náà, òun gan kò lè gọ̀ títí kó gbé gbogbo ẹ̀ lé wọn lọ́wọ́ because ọlọ́wọ́ bọ́tì ní pé white Yomi Fábíyì tó mú lé wọn lọ́wọ́, ó dá bó ṣe mú lé wọn lọ́wọ́ tá Yomi Fábíyì ò lè ṣe investigation now.
Èmi náà ti sọ, mo ti sọ mọ́rọ̀ lẹ́ẹ̀kan, mo ní kó àwọn náà lè kó gbogbo ẹ̀ lẹ̀.
Ọlọ́pàá tòun ló gbọ́dọ̀ kó lé wọn, àwọn ló gbọ́dọ̀ kó lé lọ́wọ́. Bó ṣe kó lé wọn lọ́wọ́ yẹn ló dá, but duplicate wà ní ọwọ́ ẹ̀, then duplicate wà lọ́wọ́ Olúnlọ́yọ̀. Tí Olúnlọ́yọ̀ gan bá wà lẹ́kọ̀ọ́, kò ní máa sọ nǹkan tó ń sọ yẹn jáde. Duplicate wà lọ́wọ́ ẹ̀. So nísìnyí wọ́n ti mọ̀ pé èèyàn méjì ti ní duplicate gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́. Àwọn ọlọ́pàá tó wà ń di àtàwọn governor àti gbogbo wọn tó wà ní, ẹ̀mí wọn ò balẹ̀, ọkàn wọn ò dẹ̀ ní balẹ̀ lóòótọ́.
Lágbọ́rọ̀ Ọlọ́run.
Tó ọkàn wọn ò balẹ̀ tó ní sìn wọn mọ bí tí àwọn bíi méjì tó jẹ́ gbòógì méjì yẹn, ibi tí wọ́n máa bá yọ sí wọn. So ẹ jẹ́ ká fi iṣu síná, ká máa wọ̀bẹ, ká máa wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ká wo nǹkan tí Ọlọ́run fúnra rẹ̀ fẹ́ ṣe, ibi tí Ọlọ́run fẹ́ gbé gbà. Torí pé ọ̀rọ̀ Ọlọ́run, àwa má rí ni di ni, kò sẹ́ni tó mọ̀, kò sẹ́ni tó mọ̀ nǹkan tó lọ́run máa ṣe. Torí jẹ́ à ń sọ̀rọ̀ justice yìí, a máa rí, ṣùgbọ́n àmọ́ bá ṣe máa rí, Ọlọ́run nìkan ló mọ bí tá a máa ṣe rí. Now Yomi ó ti kúrò, àwọn mọ̀ pé duplicate wà lọ́wọ́ Yomi Fabiyi, duplicate wà lọ́wọ́ Dr. Olúnlọ́yọ̀.
Kẹ́mi Olúnlọ́yọ̀.
Tó ti lé ní ó dẹ̀ tún wà lọ́wọ́ àwọn ẹlòmíì náà tó jẹ́ pé nígbà tó bá tásìkò, àwọn èèyàn máa push ẹ̀ síta ni. So bóná fẹ́ lọ. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ jẹ́ àfi gbogbo ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run, káwo nǹkan tí Ọlọ́run fẹ́ ṣe. So ẹ jẹ́ n fi platform sílẹ̀.
Ẹ ṣeun mà, ìyálóde gbogbo QH Radio, ẹ ṣe àdúpẹ́ mà.
Ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́ tẹ ló gbà yìí, gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Hello ma. Yes ma, ẹ káàsán ma.
Ètò, ẹ kù sí mi àná, ẹ pẹ̀lẹ́ o. Aláàjì nǹkan o.
Yes ma. Àlàáfíà náà wà mà.
Ẹ ṣe, ẹ ṣe gan ni, ẹ kún òun o.
Yes ma.
Gbogbo atótónu tẹ ṣe látàárọ̀ ni mo gbọ́ o, bẹ́ẹ̀ tẹ ṣe tún gbé wa débẹ̀ fún gbogbo àwọn ibi tẹ tún rí fa ọ̀rọ̀ yẹn sí, tẹ tún ṣí wa létí gbogbo ibi tọ́rọ̀ yẹn tó yà sí.
Ẹ ṣeun ma. Bẹ́ẹ̀ni ma.
Inú mi dùn gan ni.
Yes ma, ẹ ṣeun.
Ṣẹ́rí, àdúrà la máa kún fún gẹ́gẹ́ bí gbogbo àwọn tán ti sọ̀rọ̀ ti sọ̀rọ̀ àti nǹkan tí ìyálóde sọ tán ń sìn. À ní sinmi fàdúrà ni. Kò sí kankan nù wa tá gbé true justice dání tẹ̀mí wa balẹ̀ báyìí, kò sí, because orí hílàhílo ni ọkàn everybody wà pé irú ìlú wo leléyìí? Ṣé ìlú tẹ̀yàn fẹ̀yìn lẹ̀ fọmọ leléyìí ní Nàìjíríà? Àwa tá à sí ń bẹ̀ gan, ìbẹ̀rù tiwa ó ju tàwọn tó wà ń bẹ̀ lọ. Àwa tá à sí nínú ìlú yẹn, ìdí ni wípé ibi táwa wà, lẹ́yìn Ọlọ́run, àwọn tí wọ́n jẹ́ ìjọba ibi tá a wà, wọn ò fi ẹ̀tọ́ wa dùn wá. Ìbẹ̀rùbojo tí àwọn tó wà wà bẹ́ẹ̀, òun ni hílàhílo tiwa tó fi wá pọ̀. Ṣe rí ọ̀rọ̀ tí Yomi Fabiyi tẹ́ gbé wá?
Yes ma.
Òun náà ti mọ, but gẹ́gẹ́ ó sọ gbólóhùn kan tó dùn mọ́ mi nínú wípé ẹ̀yin náà dẹ̀ máa ń sọ, àwọn àgbà náà máa ń sọ pé mọ̀jàmọ̀sá náà máa kíkanjú o. Ó ṣèṣe akínni. Ó dẹ̀ sọ ìdí tóun fi ṣe bẹ́ẹ̀ pé tóun bá dúró, tẹ́nìsìn bá ṣẹlẹ̀ sí anything, ò ní ṣẹlẹ̀ sí lórúkọ Jésù, kò dẹ̀ ní ṣẹlẹ̀ sí kankan nù wa àtàwọn ọmọ wa lágbára Ọlọ́run.
Àmín.
Ọ̀rọ̀ tiẹ̀ tún lè fẹ́ fa ìfàsẹ́yìn lórí ọ̀rọ̀ Mohbad, àtúndàgẹ̀rẹ̀ lọ sórí tiẹ̀, sórí tọ̀tá ẹ̀ láì ṣe torí ti Yomi. Onítìtorí náà lòun fi sára pé kọ́ má lọ tẹrí justice táwọn torí ẹ̀, kọ́ má lọ tẹ̀ bá. How can Àdùfẹ́ jọ Níbo la fẹ́ bá yàrá já báyìí?
Yes, ma.
Ẹ wò, bá a ṣe ń ṣe tí bá a ṣe ń try láti follow ti Mohbad yìí náà ni ọ̀pọ̀lọpọ̀ tún try láti follow ti VDM náà. Ṣé a mọ̀ pé rábàràbà náà sọ?
Bẹ́ẹ̀ni ma.